Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, orí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí. Ẹ jọ̀wọ́ o, ṣe é mọ̀ wípé nínú àwọn fídíò tá a bá mú wá, tẹ́ bá bá wa ń dá sí, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa náà máa ń kẹ́kọ̀ọ́ nínú àwọn comment yín tẹ́ bá ń fi sí abẹ́ comment section yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé a máa ń wò ó, tá a máa ń kẹ́kọ̀ọ́? Kódà ẹni tí fídíò yẹn gan bá kàn gbàrà tó bá wọlé báyìí pé, "Ah, fídíò òun ni wọ́n sọ̀rọ̀ nípa èyí," ibi comment lákọ́kọ́ lọ. Ẹ̀yin ènìyàn mi, comment yín ṣe pàtàkì ní gbogbo fídíò tá a bá mú wá lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi tún farabalẹ̀ dáadáa, ẹ tún jẹ́ ká tún jọ wo fídíò yìí. Ohun tẹ́ ẹ bá tún rí, ẹ jọ̀wọ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ẹ máa bá ètò wa yìí pàdé, èmi ọmọ yín náà ni. Ẹ subscribe sórí YouTube channel yìí. Gbogbo nǹkan tó ń lọ, yálà lórí Yorùbá Nation ni àbí káàkiri káàkiri àgbáyé, ní pàtàkì èyí tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n ilẹ̀ Yorùbá, gbogbo tó ń lọ ńbẹ̀, orí Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí i náà lẹ ti máa máa rí o. Ẹ subscribe kájọ máa gbádùn ara wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àbí kí kájọ máa kẹ́kọ̀ọ́ gan lọ́dọ̀ ara wa fún comment yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ farabalẹ̀, yín èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi. Ṣé ẹ gbàgbé, ṣé ẹ gbàgbé o, pọ̀pọ̀ ṣinṣin ti ọba wa tuntun, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, iná ni a sì wà ní ẹnu rẹ̀, Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Tí a bá gbàgbé, lọ́sẹ̀ tó lọ iná ni a wà ní ìgboro ìlú Ìbàdàn níbi tí a ti lọ ṣe àfihàn ilé ńlá, ilé Àrẹ̀mọ Láwàní Àmúbíẹ̀yá. Mo sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn tó rọ̀ mọ́, mo sọ ọ̀pọ̀lọpọ̀ tó rọ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ sì bẹ̀rẹ̀ sí ní kan sára sí iṣẹ́ ọpọlọ. Àwa ní kò tí ì tán síbẹ̀ o, àádélùú Ọ̀yọ́ o, àádélùú Ọ̀yọ́, á sì mọ̀ nípa tàtẹ̀ ní bàbá wọ̀ Ọ̀wọ́adé. Ṣé lóòótọ́ ni tí wọ́n sọ fún wa ń bẹ̀ pé kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ òun ló ní ilé tá a wò, ilé Àrẹ̀mọ Láwàní, ààfin láwọn tó tóbi tá a wò ní Ìbàdàn tí gbogbo ayé wò? Eléyìí náà ló wá gbé wa délùú Ọ̀yọ́ o. A ti wà lọ́yọ̀ọ́ Aláàfin o, a ti wà nílùú Ọ̀yọ́ o, a ti wà nílùú Ọ̀yọ́, a sì ti wà ní ibo la ẹ pé ẹmọlé tún bí onílé. Bàbá wa, ìbá wa kí àwọn ará ilé tẹ́ ń wò wá.
Mo kí gbogbo ará ilé o pé ẹ káàárọ̀ mi o. Èmi Ọ̀wọ́adé Adédiwúrà Rashidi ṣíṣe Mágàjí Ọ̀wọ́adé, mo ń kí yín báyìí o, mo kí yín, ẹ ṣé o.
Tó iná ẹ̀ lẹ ti gbọ́ o, bàbá wa Rasheed Adédiwúrà Mọ́gàjì Ọ̀wọ́adé, ọ̀dọ̀ wọn náà ni a wà ní ìlú Ọ̀yọ́. Bàbá, kí lorúkọ àdúgbò tá a wà yìí gan? Agu wọn ẹ pàwọ́ ọmọ yín àìkú mọ Yorùbá pè ẹnu ẹ̀yà àgbà náà lóbì ń tọ́ sí.
Ẹ ṣé gan. Àdúgbò tá a wà yìí ní jẹ́ Àgùrè.
Àgùrè, bí ẹ ṣe sọ fún wa náà nu, ẹ ṣe sọ fún wa nu. Bàbá wa, ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ gan, ẹ jẹ́ káwọn èèyàn tiẹ̀ mọ̀ nípa ẹ̀yin gan ní tààràtààrà. Ẹ jẹ́ káwọn èèyàn ará ilé ó tiẹ̀ kọ́ fẹ́ mọ̀ bóòlù ẹ̀yin gan ṣe jẹ́ nínú ilé tá a wà yìí.
Èmi gẹ́gẹ́ bí mágàjí inú ilé yìí, a bí mi ní ilé Alágùrè yìí gan.
Ilé Alágùrè gan láti bí
láti bí mi. Ibẹ̀ náà mo ti lọ iléèwé tí mo fi dàgbà. Mo dàgbà títí títí náà mo fi di mágàjí inú ilé Alágùrè yìí.
Ọmọ ojúlówó ọmọ inú ilé Nídìí ìyá, ṣé nídìí ìyá ni?
Ọmọ ojúlówó. Ìdí bàbá ni o.
Nídìí bàbá, ọmọ ọkùnrin ni.
Láwàní gan ló bí mi o.
Láwàní gangan ló bí yín, àrọ́mọdọ́mọ Láwàní ní.
Bó ṣe jẹ́ gan nìyẹn o.
Bàbá wa, n tí ó wù wá, nígbà mo wà nìbàdàn, mo ṣàlàyé fún àwọn èèyàn wípé bàbá wa Láwàní Amúbíẹ̀yá, ọmọ Aláàfin Adélùmí. Báwo wá ni ti bàbá wa Ọ̀wọ́adé ṣe jẹ́? Ta ló bí bàbá wa Ọ̀wọ́adé? Torí nínú orúkọ kábíyèsí wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ta ni Ọ̀wọ́adé gan?
Ẹ ṣe gan. Ká má fàpá pọ̀lọpọ̀ péjọ. Ọ̀wọ́adé ó jẹ́ Ọmọ Láwàní. Bá a ṣe bí wọ́n tẹ̀ ní pé Ládìgbòlù ní jẹ́ àkọ́bí kí wọ́n tó bí bàbá wọ Ọ̀wọ́adé tẹ̀lé Ládìgbòlù. Lẹ́yìn ìgbà ní abí Rábí, ìyá wọn sì ní Ògúnṣọlá pé Àwẹ̀ró. Ọ̀wọ́adé jẹ́ ẹni yìí, ẹni ẹ̀yẹ tó ṣe ó kóyàn mára gẹ́gẹ́ bí a sì gbọ́ nínú ìtàn. Tí bàbá wa oníṣòwò gidi ni, kò fi tọmọ ọba ṣe. Iṣẹ́ òwò ni bàbá wa ń ṣe láti fi lówó lọ́wọ́, láti jẹ́ èèyàn pàtàkì. Bàbá wa máa ń káàkiri lórí ìṣòwò wọn ni bá a ṣe ń gbọ́, wọn kì í káàkiri. Wọ́n sì jẹ́ nìkan tó ṣe pé ìṣòwò wọn ó pé wọn, wọ́n sì jẹ́ nìkan tó torí ṣe ń bẹ̀, torí pé wọ́n dẹ̀ máa fowó àtẹ̀bí àtàrà, ẹ̀ máa fowó tí wọ́n bá ní wọ́n fi tọ́jú. O lè gbẹ́kú dọ̀dọ̀ Ọ̀wọ́adé. Bàbá wa táwọn Yusufu Àmúdá Ọ̀wọ́adé lórúkọ wọn jẹ́, orúkọ súnà wọn gan ni.
Àmùdá Ọ̀wọ́adé.
Yusufu Ọ̀wọ́adé lórúkọ bàbá wa jẹ́ o. Ojú orí wọn sì wà nínú ilé tá a wà yìí.
Ojú orí wọn wà nínú ilé tá a wà yìí.
Ìyá wa Àwẹ̀ró náà, ojú orí rẹ̀ wà níbi tá a wà yìí.
Àádé bẹ́ẹ̀, àádé ọgbàrá alẹ́ náà wọ́n fẹ́ rí i.
So bàbá wa jẹ́ nìkan tó ṣe pé ó máa ń ó kòyàn mára, ó sì jẹ́ ọ̀rẹ́ àsẹ́yìn ọjọ́ ńlọ́hùn, tó pé bá ti ṣẹ́ tí a bá ti ṣòwò lọ, ọ̀dọ̀ àsẹ́yìn lọ́rẹ́ wọn, wọ́n á jọ jókòó, wọ́n á jọ máa sọ̀rọ̀. Bàbá wa ti káàkiri káàkiri gbogbo òkè ògùn yẹn ní ń ṣòwò dé níbẹ̀ gan. Wọ́n tún ní àwọn ìyàwó rẹpẹtẹ ń bẹ̀, wọ́n sì lọ́ máa ń bẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀wọ́adé ló wà lókè ògùn. Ẹ wo àgọ́ ààrẹ ni, Ṣakí ni, Ṣẹ̀pẹ̀tẹ́rì ni, gbogbo bọ́wádé sì wà ń bẹ̀ nu, torí Ọ̀wọ́adé bímọ gan, wọ́n sì jẹ́ ojúlùmọ̀ nílẹ̀ Ọ̀yọ́ Aláàfin yìí.
Bàbá wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èyí ni wípé tá a bá ní ká wò ó ní ti nínú bíbí, bàbá wa Aláàfin Àtìbà ni ló bí Aláàfin Adélù. Aláàfin Adélù ló bí bàbá wa Láwàní Agogo Ọjà. Láwàní Agogo Ọjà ni ló bí Ládìgbòlú, ni ló bí Ọ̀wọ́adé, ló sì bí ìyá wa Rábí. Àwọn mẹ́ta tí wọ́n ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Yóò ní wípé ilé tá a lọ nìbàdàn, bàbá wa Láwàní tá a lọ ilé wọn nìbàdàn, ààfin Láwàní tí ń bẹ nìbàdàn nígbà ẹ fún àwa tá a wà nílé, kí ọ̀rọ̀ bá lè yé wa, àwa tá a bá tì lọ wo ààfin Láwàní tá a ṣe àfihàn rẹ̀ fún wa, ẹ jẹ́ ká sáré là kó lè yé wa, ká sì lè mọ ìdí tá a tó fi tọpasẹ̀ wá sí ibí. Ní ọdún 1835, Ọ̀yọ́ lọ sí ogun tá a pè ní ogun Èlédùwẹ̀. Nígbà tá a lọ sí ogun Èlédùwẹ̀, ọjà jẹ wá. Aláàfin Olúewu ọbọ̀gùn lọ, ọba Èlédùwẹ̀ tó ń ṣe ọba Àbàrùbá ọba ogun lọ. Ọ̀yọ́ ọ̀wá ní ọba fún odidi ọdún 2. Nígbà òdi ọdún 1837 iná ẹ̀ ni wọ́n gbà pé kí bàbá Àtìbà kí wọ́n jẹ Aláàfin sí àgọ́ Ọ̀já tó wá pàwá di Ọ̀yọ́ lónìí, torí pé ṣáájú bẹ̀ ẹ̀ tó jẹ́ ńlá ayé wa o, Aláàfin Abíọ́dún ló ti pín ẹkùn yìí fún aya rẹ̀ ayaba yìí pé máa bá ọmọ rẹ̀ Àtìbà mójútó, nígbà tó bá dàgbà òní kó máa gba gbogbo ìsákọ́lẹ̀ agbègbè náà, torí pé Aláàfin Ọ̀yọ́ ó lágbára o, délẹ̀ Dàhọ̀mì, délẹ̀ Tógò, àṣẹ Aláàfin ó sì dé Ẹdẹ. Wọ́n pa ààlà pẹ̀lú àwọn Ìjẹ̀ṣà, ọ̀nà bòmí ìlèyùn, ọ̀nà bòmí ìlèyùn, àti àwọn Ẹ̀gbá tó fi wọ ilẹ̀ Yewa, ọ̀nà bòmí ìlèyùn. Aláàfin Àtìbá jẹ ní ọdún 1837 gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa. Ó wá ní àrẹ̀mọ kan tó ṣe wípé wọ́n jọ làkàkà láti fi ìjọba Ọ̀yọ́ tuntun múlẹ̀, iná ẹ̀ là ń pè ní àrẹ̀mọ Adélù tí ń ṣe Agúnlóyè. Nígbà tó wá kùsà, Ìbàdàn ṣe òfin kan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣáájú ìgbà náà, ìlànà bá a ṣe ń jẹ olórí ilé. Ìbàdàn wá fẹ́ ṣe àtúnṣe òfin yìí, wọ́n wá rí i pé kò lè tí ì dé òfin o, àfi káwọn ó gbé dọ́dọ̀ ikú bàbá yèyé Aláàfin Àtìbà pé torí ìta la ṣe ń ṣiṣẹ́ o, torí ọmọ ni kọ́mọ ọmọ jogún bàbá. Aláàfin Àtìbà gbà á, ó wá ní ẹ̀yin Ìbàdàn ẹ wá o, èmi náà fẹ́ kọ́mọ mi ó jogún mi. Wọ́n ní bàbá, èwo nú àwọn ọmọ yín? Àrẹ̀mọ Adélù ni. Àwọn akọni Ìbàdàn ní rárá o bàbá, kò lè ṣẹlẹ̀.
Ìta gbọ́ ni pé àrẹ̀mọ máa ń bá láàfin kú níjọ́ tá láàfin bá wàjà, àrẹ̀mọ bá láàfin lọ. Aláàfin Àtìbá wá ní rárá o, àṣà yóò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pa ìtàn. Nígbà Ọ̀rànmíyàn lọ, Àjàká bọ́ bẹ́ẹ̀. Nígbà Àrọ́lóyè, Ṣàngó bọ́ bẹ́ẹ̀. Nígbà Àjàká tó padà ló wá jẹ́ wípé àwọn ọmọ Àjàká, àrẹ̀mọ àrẹ̀mọ la fi ń jọba. A sì lo àrẹ̀mọ 17. Ẹ máa dé o, a lo àrẹ̀mọ 17. Àmọ́ nígbà tó di sáà ayé Aláàfin Òjìgí, wàhálà àwọn àrẹ̀mọ tí wọ́n ń pọ̀ jù, wọ́n ń ṣekú pa àwọn aláàfin, wọ́n ń jẹ́ káwọn Ọ̀yọ́mèsì ọkọ̀ àwọn aláàfin, débi wípé àrẹ̀mọ Aláàfin Òjìgí ó lu Olúkẹ́, àrẹ̀mọ ti Basọ̀run Yamba, léyìí tí wọ́n yòróró rẹ̀ lára aláàfin. Ìdí nìtàn sọ pé kí àrẹ̀mọ náà máa bá aláàfin kú, torí pé ẹ̀yin náà ti jayé pẹ̀lú bàbá yín. Àwa lò bẹ́ẹ̀, àtúnlò 11 tàrẹ̀mọ ń bá bàbá kú tó fi dé Aláàfin Olúewu tó jẹ kẹ́yìn. Èyí ò ní pé 17 làrẹ̀mọ tó jọba. Eléyìí wá ní bàbá Àtìbá wá dá padà yìí pé àṣà yìí ṣe àṣà tọ́rànmíyàn gbé kalẹ̀. Ìbàdàn sì gbà, wọ́n sì múlẹ̀ pé kí Adélù ó jọba. Wọ́n ṣe léyìí ní ọdún 1859. Nígbà tí ó di ọdún 1860, Aláàfin Àtìbá wàjà. Báyìí ni Aláàfin Adélù Agúnlóyè ṣe jẹ Aláàfin. Aláàfin Adélù jẹ ní ọdún 1860. Nígbà ó di ọdún 1875, bàbá náà wàjà. Báyìí ni Láwàní Agogo Ọjà làwọn ṣe ń múra wípé ń gorí àpèrè àwọn bàbá mi. Àwọn Ọ̀yọ́mèsì bá yarí pé rárá o, àwọn ò ní gbà. Ó múra, ó lóun ó jagun. Bàbá Ìyájì lọ bá nígbà náà yìí pé Láwàní, àrẹ̀mọ ní ọ̀, ọmọọbẹ̀ yìí jagun bí ẹrú, fọ̀yọ́ lẹ̀ jẹ́ wọ́n sọ pẹ́nu àgbà ń rù. Báyìí ìdí tí bàbá fi wá kó ẹrù wọn ní ọdún 1875, ààfin tá a lọ fi hàn wá ń Bàdàn tí wọ́n fi lọ kọ́ síbàdàn nu ní ọdún 1875, tí wọ́n fi lọ kọ́ ààfin síbàdàn nu. Ìdí nu mo rò pé yóò ti di 150 years báyìí tí wọ́n fi lọ kọ́ ààfin síbàdàn. Wọ́n wá wà níbàdàn láti ọdún 1875. Adéyẹmí àkọ́kọ́ jẹ, ó jẹ́ àbúrò Aláàfin Adélù, àmọ́ wọn èyí sọmọ ìyá. Nígbà tó wàjà ní ọdún 1875, nínú rẹ̀ ìlàjagun Èkìtì parapọ̀, nínú rẹ̀ làwọn òyìnbó gba sáà lọ́wọ́ àwọn bàbá wa. Nígbà tó wá wàjà, àwọn Ọ̀yọ́mèsì tó wá fẹ́ fẹ́ lòmíì jẹ. Bàbá ìyá jẹ́ ọjọ́ kìíní àná wa ń bẹ láyé lọ́wọ́ lọ bá àwọn Ọ̀yọ́mèsì pé ẹ̀wà aròpẹ́ ẹ ti kẹ́kọ̀ọ́ ni, ẹ lọ pé Láwàní o, ó ń bẹ nìbàdàn o, Láwàní ń bẹ nìbàdàn o, ẹ lọ pè é o, kó wá gorí àpèrè bàbá rẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kọ́ yòó túbà kó tùsẹ́ o. Ìdí nìtẹ́ fi wá lọ pé Láwàní wá ní ọdún 1905, 1905. Lẹ́yìn 30 ọdún, pẹ̀lú sùúrù àti ìtẹ̀mọ́ra, Láwàní padà sọ́yọ́, ó sì wá di Aláàfin Agogo jà. Nígbà tó lọ tán, oríire tá a tún ní wípé ọmọ rẹ̀ Ládìgbòlú ọjà Aláàfin. Lẹ́yìn ìgbà tó ń lọ tán, Gbádégẹṣin jẹ. Eléyìí tó túmọ̀ sí wípé nínú àwọn ọmọkùnrin rẹ̀ méjì, Ọ̀wọ́ Adé ò tí ì jẹ, Ọ̀wọ́ Adé kò tí ì jẹ Aláàfin. Àkọ́bí rẹ̀ tí ń ṣe Àrẹ̀mọ Ládìgbòlú jẹ. Nígbà tó yẹ kọ́wọ́ Adé ó jẹ, bàbá tó lo ìfẹ́, wọ́n gbé fún Gbádégẹṣin. Ọmọ ọmọ Ọ̀wọ́ Adé iná lọ́wọ́ padà sí lọ́dọ̀ yìí. Mo rò pé yóò ti yé wa ìdínú tó ṣe pé Ọ̀wọ́ Adé àwọn náà ni wọ́n ní òkè Àrẹ̀mọ nìbàdàn nílé tá a fi lọ hàn wá. Bàbá, ṣé bàbá mi àìmọ̀lé tún bí onílé bó ṣe rí nù tó la fẹ́ kó yé àwọn èèyàn.
Bó ṣe rí gẹ́lẹ́ nù.
Ẹ já wá bọ́ síbi Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, yíyàn wọn, bó lẹ́yìn ẹbí ṣe yàn wọ́n, ẹ̀yìn Ọ̀wọ́adé.
Ẹ ṣe gan, ọ̀rọ̀ kì í bẹ̀rẹ̀ nígbà tí bàbá wa Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Nígbà tí wọ́n wájà, àwọn ọmọ wa dé abákúra wa jọ, a sì pọ̀. Àwọn atakura jọ́njọ́ náà fẹ́ẹ́ dé ní 82. Àwọn ọmọ wa dé láàrin agboolé wa náà láti ṣe ìpàdé. Ètò wà ní ìbò wa, ètò wà ní igun mẹ́rin Nàìjíríà, wọ́n ṣàgbọ̀ àwọn yọjú. Àsìkò tó o, ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kó tó kí gbàgbọ́ wọn ti jókòó tán. Alámì kan wá sọ mí bí mo jókòó sí gẹ́gẹ́ bí àgbàlagbà tó wà láàrin wọn wípé sọ fẹ́ máa dágbó sí ni, ìyẹn kan ló sàbí wọ̀ náà lóòótọ́, bó tiẹ̀ ti lọ bá wọn. Mo bá fi àwọn tó wà ní pàdé mọ́ ẹ̀jọ̀ mò ń bọ̀, wọ́n bá lọ sí orí ìrun wa Tí wọ́n sin ìyá wa Ògúnṣọlá pé Àwẹ̀ró sí, tí bàbá wa Ọ̀wọ́adé náà sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀, lójú kan náà wọ́n wà. Wọ́n bá lọ síbẹ̀, wọ́n lọ júbà wọn, mo sì sọ̀rọ̀ ńbẹ̀ tọ́ à ń lọ o, kọjọ́ ojú ogun, kọjọ́ ojú ìjà ni o, a fẹ́ máa lọ báyìí o, a fẹ́ kẹ́ ẹ tẹ̀lé wa lẹ́yìn o. Ó kọ́ Ọ̀wọ́adé, Yusuf Ọ̀wọ́adé tó jẹ́ ọmọ yín, ẹ̀yin ìyá wa, la fẹ́ gbé lárugẹ, la fẹ́ gbé sókè o. Bí wọ́n ṣe mọ ẹ̀gbọ́n rẹ̀ náà lórí mẹ́rin àgbáyé, a fẹ́ kí wọ́n mọ ọkọ àbúrò náà, torí pé àbúrò àtẹ̀gbọ́n wọ́n jọ ń ṣe papọ̀ ni, kò sọ́ta, kò sí kankan náà àwọn méjèèjì o, ọ̀rẹ́ jọ ni wọ́n. Ẹ̀yin náà lẹ́sìn bí àwọn méjèèjì tọ́, a fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́, kẹ́ gbárùkù tì wá. Láti mo sì kó ń bẹ́ẹ̀ nìyẹn, mo sì kó ń bẹ́ẹ̀, bá bẹ̀rẹ̀ pàdé, à ń ṣèpàdé díẹ̀ díẹ̀ lọ́wọ́. Gbà tó tó bí 30 ìṣẹ́jú àti 3, ìjì yìí dé níjọ́ tá à ń wí yìí. Gbogbo àwọn ìṣẹ́ máa sá, mo ní ẹ má sá, ẹ bẹ́ẹ̀ náà lè rán wa ṣẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà pé ká lọ bá àwọn orírun wa náà. Àwọn orírun tá a lọ bá ló dé yìí, ìjì yẹn sì sọ̀kalẹ̀ sọ́dọ̀ wa, ó sì rà mọ́lẹ̀, tó fi hàn wá wípé àdúrà wa ti gbà. Àbá ń bá pàdé wa lọ, a sì bá pàdé wa lọ, a sì pàdé kìíní, a sì kejì, báwo la ti fẹ́ yan ọba, a sì sọ láàrin ara wa, kálukú sì mú àbá wá bá a sì fẹ́ ṣe. Inú àbá tá a jọ dáńgbà náà lọ́hùn ni wípé àwa ń tàwa o, ẹni tó bá jẹ́ èèyàn Gíríkì kan tó dójúlùmọ̀, tó jẹ́ tó sì jẹ́ ọ̀jọ̀gbọ́n ní ká mú. Èkíní tá a sọ ń bẹ̀ ni pé àwọn Ọ̀yọ́ mi sì sọ fún wa pé ọba ò gbọdọ̀ ní bàbá. Èkejì táwa sì wá mú tẹ̀lé ni wípé ọ̀jọ̀gbọ́n gidi là fẹ́ mú, kọjọ́ ọ̀jọ̀gbọ́n jẹ́ ẹni tó ti lọ sí yunifásitì, jẹ́ graduate. Ẹ̀kẹta ni wípé a fẹ́ mú ẹni tó kọjá 50 years, títà 50 ọdún.
Kó má kọjá 50 ọdún wálẹ̀.
Wálẹ̀. So àti ẹ̀mí wá sọ fún wa pé ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ni pé bó tilẹ̀ ká yàn tó, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ ara wa nínú ilé ara wa ká tó bọ́ síta o. Ẹ jẹ́ á ti yan ọba nínú ilé yìí ká tó lọ síta, pé ká má mú jẹyọ kan ṣoṣo lọ gbogbo wa.
Àwọn èèyàn mélòó ló jáde?
Àwọn ọmọ 21 ló jáde.
21, 21.
Nínú
Ẹ̀sìn ní ẹyọ kan náà ni lẹ fẹ́ fà lẹ̀.
Mo ní
Èsì pé ká wá kó mẹ́ta, ká kó mẹ́rin lọ.
Bẹ́ẹ̀ni. Àdèjọ gbogbo àdèjọ àgbẹ̀ pẹ̀lú ogun àwọn tí wọ́n gbà fún sí mi lẹ́nu, a sì gba ìwé, àwa yan àwọn ìgbìmọ̀ tí wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn, wọ́n mú padà wá, wọ́n mú pàdé wá, wọ́n mú wá padà wá bá mi, wọ́n bá parí ẹ̀ tán. Ara wọn ìgbìmọ̀ náà ló jókòó yìí.
Àwọn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́, Ẹ jẹ́ káwọn tó wà ní orójú wọn, àwọn bàbá wa náà ni.
Tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Àwọn bàbá wa náà rè.
À ń gbọ́rọ̀ yín lọ, bàbá wa.
So àwọn tí mo yàn, à ń pe àbúrò mi kan ní Láyé Ọ̀wádé, mo ní kó jó bí alága wọn, kí bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí káwọn náà ṣe èkejì rẹ̀. Àṣàyàn wọn àbí mẹ́sàn-án ni wọ́n ń jọ náà lọ́hùn, àbá fi lé a lọ́wọ́. Ìpàdé kẹrin tá a wá fẹ́ ṣe ni pé ẹ wá fún alábọ̀ ǹtẹ́ ẹ bá bọ̀ níbi ìpàdé yín.
Àwọn tẹ́ ẹ yan wọ́n ti jẹun yó, wọ́n bẹ́ẹ̀ ṣe ń jẹ obìnrin wọ́n mọ̀ ẹ́ jorógbó.
Kálukú sáà ń wò wípé tọ́.
Mọ́tò wà máa lọ mọ́tò kọ̀ọ̀kan
Gbogbo mọ́tò àti ẹ bá dé báyìí.
Àti jíìpù.
Àwa dẹ̀ sì sọ láàrin ara wa pé àfowó yan oyè o, àfowó yan ọba o, ní tí àwọn ìgbìmọ̀ bá mú wa látẹ̀lé o, kò sí pé ẹ lọ bá mọ́gàjì.
Ní tinú ilé Ọ̀wọ́ Adénú.
Ilé Ọ̀wádé lásán nìyẹn o. Tó àwa ti dagun tiwa nulẹ̀ ká tó bọ́ síta. So kò sí pé gómìnà gbọ́n bẹ́ẹ̀. Ẹ máa wò ó ní ìsìn, ẹyọ kan tuntun làwa mú ní Ọ̀wádé. Nígbà tá a wá pàdé pọ̀ ní sẹ́ńtì wa ní ìlú Ọlọ́run, ẹlòmíì míyàn 10 lẹ̀, ẹlòmíì míyàn 14 lẹ̀, ẹlòmíì míyàn 7 lẹ̀, bàtà wá ń tiwa ọlọ́mọ Ọ̀wádé, ẹyọ kan tuntun náà là múlẹ̀. Ní torí tá a bá tiẹ̀ fẹ́ jà, á mọ̀ tá a jà.
Kí lorúkọ ẹnìkan tẹ́ ẹ múlẹ̀ o?
Ẹnìkan tá a wá múlẹ̀ náà ni lọ́jọba lónìí yìí o.
Iná ni bàbá wa Aláàfin Akeem Abímbọ́lá Bọ̀wádé, kábíyèsí kú bàbá yèyé.
Aláàfin Ọ̀yọ́ tòní tá a wà yìí. Kú bàbá yèyé. Ó ní Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé tí í ṣe ọmọ bíbí inú ilé tá a wà yìí gangan nílé Alágùrè yìí kò la wá mú. Àwọn èèyàn forí wọn forí gbárí pé àwọn ọ̀gá bàbá, àwọn ọ̀gá, àwọn ọ̀gá. Mo ní ẹni sùúrù, ẹni sùúrù. Tá a bá fẹ́ yege, tá a bá fẹ́ jàjà yege, ká jàjà níyì, ká jàjà gbáyì, ẹ má jà àmújẹyọ̀ kan lọ. Àwọn èèyàn ní rárá, èèyàn mẹ́ta ni ẹ mú, èèyàn méje ni ẹ mú. Mo ní ẹ wá, ìmọ̀ràn tí èmi fẹ́ gba gbogbo wa ni pé ẹ já sí bí bá a ti fẹ́ ṣe yìí náà, káwá wo èsì tí ó mú jáde ńbẹ. Yóò dà tí àwọn tí wọ́n á lọ ṣe àkọ́mí tí wọ́n lọ dé, Awo gbogbo ntí wọn kó wá oríṣi wọn, ọmọ yìí nìkan ṣoṣo, Aláàfin wa tòní nìkan ló yege.
Tóbi Ọlọ́run.
Gbogbo àwọn yòókù wọn ní bàbá.
Àtọ́nà mi wò pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bíi mọ́gàjí gan sẹ́yìn náà lọ́mọ tó kójú òṣùwọ̀n ni.
Ọmọ mi náà wọ náà kọ̀wé. Náà kọ̀wé, ṣùgbọ́n ṣe mọ̀ gbogbo àlọ́ ọba máa ń gùn.
Ọgbọ́n ọmọ ọba ló lọ́tọ̀ sọ́ba. Ẹ̀yin bàbá wa gan, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ sí i.
Àmọ́ àmọ́ tí wọ́n á pè mí gan máa jẹ́ o.
Kábíyèsí o.
Sọ́gbà tí àwa mú ọmọ yìí tán, àwọn tí inú wọn ò dùn sí, wọ́n wá gbẹ̀yìn wa lọ kọ̀wé lọ sọ́dọ̀ bàbá Ìyájì. Bàbá Ìyájì wá gbàgbé lọ́wọ́.
Ọ̀dọ̀ bàbá, nígbà tẹ́ ẹ mú tẹ́ ẹ bá ti mú ọmọ bàbá ẹ ṣe mú nínú ilé Ọ̀wọ́ Adé, ọ̀dọ̀ bàbá Ìyájì lẹ́ mú lọ.
A mú lọ sí ọ̀dọ̀ bàbá
Kì í tó ṣe pọ́dọ̀ àwọn Ọ̀yọ́mèsì lẹ́ mú lọ tààrà.
No, àlọ́dọ̀ Ọ̀yọ́mèsì rárá o, àlọ́dọ̀ Ọ̀yọ́mèsì. Akọ́ lọ darapọ̀ ní central ọ̀dọ̀ wa tí ṣe gbogbo Agúnlóyè ruling house pátá tó comprise of Ládìgbòlù, Ọ̀wọ́adé, Gbádìgẹ̀sìn, Láwùwò Onílàkà. Láwùwò yẹn ní ó jẹ́ bí àbúrò fún Ládìgbòlù àtọ̀wọ́adé o, torí ó jẹ́ àbúrò fún Ládìgbòlù torí pé ọmọ bàbá kan náà jọ ni wọ́n, wọ́n sọmọ ìyá.
Wọ́n yẹ sọmọ ìyá ni.
Sọmọ ìyá. So pẹ̀lú àwọn à ń pa àwọn kan ní ará àsàlẹ̀ ọjà àló ti márùn yẹn kájọ ṣe pàdé.
Igun márùn ni.
Igun márùn ni wá.
Tẹ́jọ́ ṣe pàdé.
Kájọ ṣe pàdé yẹn, ó kálukú fẹ́ sọ ní tìwé rẹ̀, inú rẹ̀ láti wá mú èèyàn 49. Nígbà táwọn screen wọn tán, ẹnì kan kùsùn làwọn mú wá, ọmọ tí wọ́n wá kún wọn.
49, 49 ní gbogbo Agúnlóyè lápapọ̀.
Lọ́mọ Agúnlóyè. Tá a submit fún
ní gbogbo igun márààrún.
Gbogbo márààrún.
Àmọ́ nígun ti Ọ̀wọ́adé, ẹyọ kan.
Ìgbà tí a wá kó lọ sí central body tán, tá a sì wá kó lọ sọ́dọ̀ bàbá Yájì, èèyàn 49 la kó wá o. Lóòótọ́ àwọn míì tó ń wá, wọ́n tó ń wá ìwé èrò tí mo sọ fún yín nìsín wípé àwọn míì náà tó gbẹ̀yìn wá nígbà tí wọ́n rí àyè lọ́dọ̀ wa mọ́, wọ́n tún lọ fún bàbá Yájì ní ìwé. Àwọn ọ̀fẹ́ máa yàn nígbà wọn sì ń ṣe interview, àná yọjú, ṣùgbọ́n mi ò dúró tì wọ́n.
Ètí gbogbo ẹbí ti fi lẹ̀.
Pátá ni mo dúró tì, mo sì dúró tì di wákàtí mo sì ń sọ̀rọ̀ yìí náà ni pé Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé mo tẹ̀lé, torí pé àgbáwo kì í báwó jẹ́. Èmi náà mo sì ń gbé bá fífẹ́ ni sẹ́mi náà nípa tó padà lẹ́yìn mi tí mo tá a ṣe kalẹ̀.
Àpò yín ó ti ganu tẹ́ fi lè dúró ti ẹnìkan ṣoṣo báwọn.
Ti sọ láàrin ara pé nìkan gbọdọ̀ náwó fẹ́ nìkan kan o. Torí Ọ̀wọ́adé jẹ́ nìkan ṣoṣo, bàbá yẹn dẹ̀ ní onísùúrù ní bàbá tí ń jẹ́ Ọ̀wọ́adé gan, Yusuf yẹn Ọ̀wọ́adé onísùúrù ni. Ṣùgbọ́n apápátá náà a ti sọ pé ẹnìkan kan mọ́gàjì kẹ bí mo sì jókòó yìí, mi gbà kọ́bọ̀ lọ ẹnìkan kan o, mi gbà o. Àwọn èèyàn lè ní lẹ́nu láti àfọ̀mì bọ́tí mi ò mi lẹ́nì kankan, mi sì gbà kankan lọ́wọ́ ẹnì kankan.
Nígbà wọn ti mọ ibi tẹ́ ẹ dúró sí, wípé gbogbo ibi tí gbogbo ẹbí ń lọ, ẹ mọ̀ pé oríire tẹ́ ẹ ṣe, gbogbo ẹbí náà wọ́n gbárùkù tí yóò ń ṣọ̀kan. Ẹ̀kọ́ náà ni ó jẹ́ fáwọn tá à ń wò wá ń lé, bá a bá fẹ́ kẹ́ bí ọ́ dáa, ká fohùn ṣọ̀kan, kó lórí ọmọ lọ́kànjúà, kọ́mọ ẹ̀yọ́ ọmọ wọ́ọ̀bìà. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, bàbá wa.
Tó bá ṣe wípé báwa náà ṣe ṣe là yòókù náà ṣe ṣe ni sẹ́gbẹ́ yẹn márùn láfàálẹ̀ fún àwọn Ọ̀yọ́mèsì, kò ní sí gbómi sí omi òtó tó wà lẹ́yìn nísìn. Tó a yẹ pé òwúwa táwa mẹ́yàn kan wá, táwa náà mẹ́yàn kan wá, Gbádìgẹ̀sí mú kan wá, Ládìgbòlù mú kan wá, Ìsàlẹ̀jẹ̀ mú kan wá, Ìlàkà mẹ́nì kan wá, ó jẹ́ èèyàn márùn péré nìyẹn. Àwọn Ọ̀yọ́mèsì lè máa ṣe gbogbo tí wọ́n ń ṣe yìí náà. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run, ó yọrí síbi tá a fẹ́.
Ẹ̀kọ́ sáà ń kẹ́kọ̀ọ́.
Ló kọ́ gbogbo abáyé nísìn.
Nígbà tí abọ́sígun yìí pé ọ wọlé lọ́dọ̀ bàbá Ìyájì, ibẹ̀ ṣé ibẹ̀ ńlẹ̀ ó ti ibẹ̀ ńlẹ̀ yìí ti mọ̀mọ́ abẹ́ tó tọ́ dé ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́mèsì?
Ibẹ̀ la màmá tó rò nìkan la ọ̀dọ̀ bàbá Yájì ní bàbá wa.
Ó ní ọba pátápátá.
gbogbo ọmọ ọba So ọ̀dọ̀ wọn náà là á kó lọ láti kó lọ kájẹ́yìn ni àwọn ní ọ̀lọ́ sí yòókù tó kù.
Kì í wá ṣe pé ẹ wá lọ ń bá àwọn Ọ̀yọ́mèsì, àwa gbá tùpà bá mú torchlight lọ lálẹ́.
Rárá, rárá.
Bàbá bá sọ̀rọ̀ ebi ní ẹ sí wílẹ̀kùn, ó ti wà ń ta. Kò sí yùn.
Àwa ti wa ọ̀wá adé òsè yẹn o. Mo sì tó sọ kàlíkàlì gbangba mo ti sọ yìí, àwọn ọ̀fẹ́ nìkankan àmọ́wó lọ́dọ̀ ẹnìkankan o.
Ẹ wá já wo ìròyìn, báwo lẹ ṣe gbọ́ ròyìn pé bàbá wa Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ni wọ́n mú? Torí gbogbo wa ó bá wa gbogbo wa lẹ́jà fún. Ẹ ti gbọ́ tẹ́lẹ̀, gómìnà ó ti pè yín, hòtẹ́ẹ̀lì ẹ wà tẹ́mọ̀ gbádùn.
Gómìnà ò pè mí, ìmọ̀ gómìnà rí o. Wọn à sì pè mí o.
Bó lẹ ṣe wá gbọ́?
Bá a kàn gbọ́ lórí ìròyìn náà ní pé ta.
Torí tá a gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí lémi ààrẹ òpìtàn tí mo ṣe o, kábíyèsí fúnra ara wọn gan, wọ́n ní wọ́n ẹ̀sẹ̀ ń pè wọ́n ni pé ẹ̀yin ni wọ́n mú.
Bàbá tó jókòó yìí ló pè kábíyèsí pé.
Àwọn ni wọ́n pè, wọ́n ní àwọn bàbá wa ni wọ́n pe kábíyèsí pé ẹ̀yin náà tó bàbá láwọn gan tó lọ ń serun làwọn gbọ́ pé.
Lórí ìrìn ní ẹ ti làwọn yẹn ti ń ṣe kábíyèsí o, mo ní.
Kábíyèsí bíi ibo.
Wọ́n kí mi gẹ́gẹ́ bí ìdílé.
Ẹ máa sọ̀rọ̀.
Àfi ìgbà tí ó di pé kábíyèsí o, sẹ́mọ̀ pẹ́yìn ni wọ́n kéde nísìnyí ní níbo nínú rédíò wọ́n kéde mi, mo bá bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n kéde táwọn kí n lówó kọ tí wọ́n ké wá ọwọ́ adé ni wọ́n dákọ̀, ó dàbẹ̀ pé Abímbọ́lá ń bẹnu ọwọ́ adé. Mo ní à irú alẹ́ ń pa ni wọ́n ní rọ́kọ́ o, ní èmi ò gbọ́ rí wọ́n lẹ́ẹ̀lì gbọ́ ẹ̀yin tẹ̀ ń rìn lọ ilé gẹrungẹrun. Nígbà mo dé ilé gẹrungẹrun, gẹrungẹrun ní ẹ sanwó tọ́pọ̀ lónìí ni o, tọ́rọ yìí ní Aláàfin báyìí o. Aláàfin bó ló ti gbọ́ ní rédíò tí ń sọ náà ni. Mo bá gẹrun balabala balabala lórí ìrìn ni mo ti ń pe ọmọ mi tó di bàbá mi lónìí.
Kábíyèsí o, kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ mo ti ń pè pé a mọ̀ kú oríire, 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 ìwòlẹ̀ tó gbọ́ ṣé ẹni a máa bọ̀ wálé ni pé wọ́n ní kọ́ ọmọ bọ̀ wálé náà ni o, ó ti di kábíyèsí o. Sọ nbẹ̀ náà wọ́n làwọn èèyàn ti tún ní à kábíyèsí o, mo ní sọ̀rọ̀ tó ń gbóhùn àwọn èèyàn. Bá a ṣe gbá yọ̀nù làbá ń bọ̀ àánú ilé. Ńgbà tá a dé inú ilé, àwọn èèyàn wọ́n ti pọ̀ lójú tàbí táyọ̀ ti pọ̀. Ọlọ́run ọmọ ṣeun o. Lọ́mọ mi bá di ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Gbadéwọlé kínní, Ọ̀wọ́adé one, tí Ọlọ́run jẹ́ fi ẹ̀mí gúngún lò àti àlàáfíà ara, tí ó wàá gbélu Ọ̀yọ́ ga pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn àti àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lápapọ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò rí gómìnà rí lẹ́yìn pé kí n máa rí inú àwòrán. Ọmọ mi náà ò rí rí, mọ́gàjí mi náà ò rí rí, àti ẹ̀ mọ́ pẹ́ẹ̀pẹ́. So kí Ọlọ́run ọba kó bá wa fún gómìnà wa náà ní ẹ̀mí gúngún, ẹnjìnìà Ṣèyí Mákindé, torí Ọlọ́run nù wọ́n ní ọgbọ́n tó péye, wọ́n sì ní ìfarabalẹ̀ tó yanjú náà, wọ́n sì fi rí tò nǹkan ní wọn ń mí èyí tí ò mí, Ọlọ́run ní náwó bàjẹ́ sí wọn, ó ṣe àṣeyè jálẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò dáa lápapọ̀. Àwa tí wọ́n gbé ìjọba ti ìbílẹ̀ lé lọ́wọ́, ìyẹn ọba, àwa náà lè ṣe àṣeyè. Ìlú ọmọ rójú yóò tòrò, aboyún nú ìlú yóò mọ bí wẹ́rẹ́, àgàn wọ́n mọ fọwọ́ pa osùn, ẹni tí ò níṣẹ́ yóò níṣẹ́, torí ọba wa tuntun àwa ti rí i pé ìdàgbàsókè ti dé sílùú Ọ̀yọ́ báyìí. Torí ìlú Fẹ́mi lóyè ni níjọ́ àwọ̀lú tá a lọ gba ìwé ẹ̀rí àtọ̀pá àṣẹ pé àjọba, èrò tó jáde báwọn àjànú ni ẹnìkan ò lè sọ, ṣùgbọ́n àti ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí èèyàn pọ̀ dé, ọmọ èké, àgbàlagbà, wọn ò kọlu mọ́tò, mọ́tò ò kọlù wọn, mọ́tò sáìkù ọ̀gbá ẹnìkankan, ẹnìkankan ò ṣubú, kò sì sẹ́ni ọ̀rẹ́. Bí kálukú ṣe fi ẹsẹ̀ rìn bíi kìlómítà 9 tó tí wọ́n fi tẹ̀lé, tí wọ́n fi bóòrùn sì ṣe mú tó, kálukú sà ń lọ ní lọ ọ̀dùnnú ni tí wọ́n mọ̀ pé àwọn rìn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú Ọ̀yọ́ náà o àtàgbègbè rẹ̀. Ọlọ́run ó jẹ́ àjèrè rẹ̀, àjèrè rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀rọ̀ mi níwọ̀nba ṣókí náà nù.
Ẹ ṣé gan ni. Iná láti gbọ́ lẹ́nu bàbá wa wọn, náà láti gbọ́ bí gbogbo náà ti gbọ́ ló pé nínú ìwé ìròyìn àbí lórí rédíò làwa náà ti gbọ́ pé wọ́n kéde, wọ́n ní làwọn náà gbọ́. Kódà àwọn bàbá wa ní pé ẹ bá súnmọ́ apá bí bàbá wa kí kíní ọba lè gbẹ pé àwọn náà gbọ́ ni pé gbà táwọn tiẹ̀ fẹ́ lọ serun kábàá lè mọ̀ yìí pé kì í ṣe pé bóyá gómìnà tiẹ̀ ti bò wọ́n gbọ́. Bàbá wa bẹ̀rẹ̀ tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tá a bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá irú àsìkò yìí, wọ́n mọ̀ ní bí ọba sínú ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ PDP ní APC ní ẹgbẹ́ méjì tó lẹ́nu nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Béèyàn bá jẹ́ PDP ọlẹ́nu sálẹ̀, kódà yọ lẹ́nu lókè. Béèyàn bá wá jẹ́ APC ọlẹ́nu lókè, ẹnu pé kágbára òkè kó pe tìsàlẹ̀ ni. Ẹgbẹ́ wo ni ọmọ bàbá Abímbọ́lá ń ṣe tí wọ́n fi wá mọ̀ tí wọ́n fi dá láàfin Ọ̀yọ́?
Mo ti sọ níbẹ̀rẹ̀ o, àwa kì í ṣe olóṣèlú o.
Ẹ yìí sọ olóṣèlú, ẹ mọ̀ wá lóríire ńlá o. Arọ́pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ míì Olóò tọ́wọ́ bá ti ṣòṣèlú ò lè jọba.
Ìbẹ̀rẹ̀ náà mo ti bẹ̀rẹ̀ mọ́, àwa kì í ṣe olóṣèlú. Àwọn èèyàn tiẹ̀ ti inú àwọn Ọ̀yọ́ dùn gan sọmọ Ọ̀wádé sẹ́yìn yìí o. Ìdí ẹ̀ ní wípé wọ́n sọ pé àwọn Ọ̀wádé lọ́kàn lóòótọ́, ṣùgbọ́n tíṣà ni wọ́n máa ń ṣe darí àbí wọ́n ṣiṣẹ́ secretariat, àwọn máa ń ta wóróbo wọn káàkiri. Sẹ́ẹ̀rì àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló ṣe tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ n ṣe ṣàlàyé gbogbo ayé. Kì í ṣe ẹnìkankan rárá o, kì í ṣàfà, kì í ṣe wòlíì kankan, kì í ṣe pásítọ̀ kankan rárá o. Àwọn alálẹ̀ ilẹ̀ yàtọ̀ tulẹ̀ Ọ̀yọ́ yìí tó gan ló ṣe. Tí ó bá rí bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti rí tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wòye tó wá darí sí. Ọjà sọpẹ́. So àwọn èso olóṣèlú.
Ṣe gan ni
bàbá bá bẹ̀rẹ̀ sí wa lọ́la lóko.
Tó fáwa tí à ń darapọ̀ mọ́ wa ń lé tá à ń wò wá káàkiri jákèjádò tìbútòrò àgbáyé, ọ̀dọ̀ bàbá wa Mọ́gàjí Ọ̀wọ́adé Adédiwúrà, bàbá wa Rasheed Adédiwúrà Ọ̀wọ́adé tí wọ́n ń ṣe mọ́gàjí ilé Ọ̀wọ́adé, ilé Alágùrè ní ìlú Ọ̀yọ́ náà la wà, ilé kábíyèsí wa Aláàfin, agboolé wọn la wà yìí, agboolé wọn la wà yìí. Èyí tó kù gẹ́gẹ́ bá a ṣe sọ, à ń gbọ́ Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé, ó yẹ ká mojú orí Ọ̀wọ́adé àti tìyá wa Àwẹ̀rọ tí bàbá wa mú ẹnu bà pé ńgbà táwọn fẹ́ bẹ̀rẹ̀ ìpàdé lọ́jọ́ kìíní àná, ibẹ̀ làwọn lọ tí ìjì sì dìde táwọn èèyàn fẹ́ sábà wọn ẹ má sá o, èmi mo lọ porí ìyá o, bàbá porí akọni wọn ò fi dà lálẹ́ o, àwọn ìyá náà ló dé yìí o. Bàbá wa, àṣẹ ń bẹ lọ́dọ̀ àwọn àṣẹ Johnson tó ń bẹnu o.
Ọ̀nbẹ o, Ọ̀wọ́adé ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkín máa rí o. Ó kí bàbá wa nìyẹn.
Àbòkò létí akínmọ̀rin, akínmọ̀rin wa lọ́yọ̀ọ́ ń bí náà. Tó a lọ sí ẹjẹ́ káde àwọn ẹbí wà nù ilé o, kódà àwọn èèyàn tó wà ń ta. Èmi lèmi sọ fún bàbá pé a fẹ́ kérò ó pọ̀ jù, ká ọ̀rá ṣe níwọ̀nba torí wípé ìtàn ń bọ̀ lódidi lódidi pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ a máa lọ sí ìta, àwọn bàbá wa a máa lọ síta láti lọ fi ojú orí Ọ̀wọ́adé hàn wá. A bọ̀ sí ìta, mò ń bọ̀. Ó yẹ ẹja máa lọ. Fìyẹn lẹ̀, filẹ̀ ilé mò ń lò mí ìpìlẹ̀ lòún mọ́. Irọ́ kò ní ìdìmọ̀. Ẹ rí i pé àwọn tó ń kunlé gan wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ń báṣẹ́ lọ nítorí wípé kìí ṣe pé tí wọ́n ti ń wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kunlé, ẹ ti ń kunlé nù. Ẹ rí àwọn ọ̀dà ní kìí ṣe pé jẹ́ ti múra lẹ̀ pé àti mọ̀ pé dandan àwa náà là á jẹ́. Ojú tó lé ẹ wá gbà, mo ti gbé síwájú, ẹ jẹ́ ń gbé, mò ń bọ̀, mo fẹ́ gbé lé sí, ẹ gbé kíní bàbá sókè báyìí, yóò fi ó lè ráyè máa. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ojú orí bàbá wa àgbà òun náà là ń lọ àti ìyá wa, ibẹ̀ làwọn bàbá ń mú wa lọ yìí. Fáwọn tá à ń darapọ̀ mọ́ wa o, ìlú Ọ̀yọ́ iná ni a wà nílé Alágùrè ní ìlú Ọ̀yọ́, tí ń ṣe ilé bàbá wa Àrẹ̀mọ Ọ̀wọ́adé.
A gbọ́dọ̀ kọjá bí lásán o. Bàbá tó bí ẹni tó wà tí Aláàfin tòní, bàbá rẹ̀ rí o.
Ojú orí bàbá ẹ̀ máa bọ̀ báyìí, wàá máa bọ̀, wàá lọ gbapá bíi ojú orí bàbá wa tó bí Aláàfin, bàbá tó bí Aláàfin Rasaki Bíyọ̀sí Ọ̀wọ́adé, jẹ́ kí wọ́n rójú àwọn bàbá wa náà. Ojú orí bàbá wa ní Aláàfin wa Ọ̀yọ́, ojú orí bàbá wọn ní o. Bàbá tó bí ọmọ olóríire, ojú orí bàbá wọn iná ni a wà yìí. Tẹ́ bá sọ pé ojú orí bàbá wa Aláàfin, kì í ṣe pé ó wà lẹ́kọ̀ọ́, ó wà nìbàdàn, ó wà ní Ìgbẹ́tìkọ́, ilé Alágùrè iná la ṣe bàbá wa Rasaki sí. Bàbá wa Rasaki Ìbíyọ̀sí Ọ̀wọ́adé, ẹ ṣé gan ni bàbá wa.
Tọ́ agbolé la wọ̀ yìí o.
Ẹ wá bọ́ wájú, ojú tó lé máa bọ̀ wájú.
Agbolé la wọ̀ yìí o.
Agboolé ẹkú ìjókòó ìyá wa o.
Àwọn ayaba.
Àwọn ayaba làwọn ìyá wa náà ní àwò. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ìyá wa o, a kú oríire ta láàfin o, a kú oríire o, ẹ kú oríire o, a kú oríire. Tó inú agboolé náà la wà yìí o, inú agboolé bàbá wa Ọ̀wọ́adé náà la wà yìí. Inú agboolé náà la wà yìí.
Ọ́pẹ́ àyè o, Ọ̀wọ́adé ló kọ́ láti 1927.
Wọ́n ní ọdún 1927.
1927 bàbá wàjà.
Ni wọ́n wàjà.
Ọ̀wọ́adé wàjà.
Lọ́wọ́ wàjà.
October 1925, 26 náà ti kọ́ lè yìí o.
Òkè kí wọ́n tó wàjà ni wọ́n ti kọ́.
Náà ti kọ́.
Ìnúpele yóò ti lé ní 100 ọdún bó ṣe wà yìí, ó ti lé lọ́gọ́rùn ọdún. 19 kílẹ̀ ní bàbá wa Ọ̀wọ́adé wàjà?
1927.
1927, October 8, 1927. Torí ó lè wá bí ìbéèrè o nígbà bá fẹ́ fi ẹ̀bùn ta o, ẹ máa dé o, iná ẹ̀ ní. Agboolé kábíyèsí náà la wà yìí. A rí i pé a ti fi ojú orí bàbá tó bí kábíyèsí, a ti fi ojú orí wọn hàn wá. Tí bàbá la fẹ́ lọ wò báyìí. Fún ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa káàkiri tìbútòrò àgbáyé, ìlú Ọ̀yọ́ náà la wà ní ilé Alágùrè, nílé bàbá wa Ọ̀wọ́adé tí ń ṣe agboolé kábíyèsí kú bàbá yèyé ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ibẹ̀ náà ni a wà yìí.
Kábíyèsí bàbá o, bàbá wọ̀ Ọ̀wọ́adé rèé o.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Kábíyèsí ọ̀rọ̀ bàbá Ọ̀wọ́adé o, bàbá wa rèé o, tó ṣẹ̀dá gbogbo àwọn àtàwọn ọmọ Ọ̀wọ́adé, ojú jẹ́ bẹ́ẹ̀ náà rèé o.
Tó ojórí bàbá wa Ọ̀wọ́adé iná la wà. Á rí wípé inú yàrá ìyẹ̀wù ní ibi tá a wà yìí, ilé ìṣẹ̀ǹbáyé iná níbi tí a wà yìí. Ẹ mo rò pé ọdún 1927 ni bàbá wa jáde láyé. October 8 ni wọ́n jáde láyé. Tá bá wá wò bàbá wa Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé yìí, ìpele kelo ni wọ́n jẹ́ sí bàbá wa Ọ̀wọ́adé?
Ẹ bá ń kẹ́yìn yẹn.
Èmi náà mo bí ní ìbéèrè tẹ́ ẹ̀ múra rẹ̀ lẹ̀.
Tí ojú orí wọn tá a dúró tì í, ojú orí bàbá Ọ̀wọ́adé tá a dúró tì í,
Lọ pa bíjẹ kó lè rí bàbá wa.
Àwọn bí bàbá wa Àké Sọ́ọ̀bù tí aráàlú ń pè ní Àké bisikíìtì, Àké bisikíìtì, àwọn wá bí Rasaki Ìbíyọ̀sí tá a kọ́ wo ojú orí rẹ̀ nígbà tá à ń wọlé bọ̀. Bàbá wa Rasaki Ìbíyọ̀sí, àwọn wá bí Aláàfin tòní Abdulhakeem.
Ẹ ṣe kábíyèsí fáláàfin o.
Kábíyèsí o, kábíyèsí o. Àwọn wá bí kábíyèsí wa òní ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé one Gbadéwọlé kìnní, tí ẹ̀mí rẹ̀ ó gùn fún wa.
Àṣẹ o. Bẹ́ẹ̀ ṣe sọ fún wa, bàbá wa Ọ̀wọ́adé, àwọn ni wọ́n bí Àáké.
Àáké kọ́.
Àké.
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 Àké bisikíìtì, kìí ṣe àké tàbí sà.
Ẹ̀rọ AKWE.
Orúkọ àwọn ọmọọba
ní jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ́ Sàndà.
Òkè bẹ́ẹ̀ ṣe ń jẹ́ Sàndà ní Àké wà. So bàbá wa Àké ló wá bí Rasaki, bàbá wa Rasaki ló wá bí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Ó ti yé wa báyìí.
Bó ṣe rí nù, ìyá tó wá bí Ọ̀wọ́adé, àwọn ni wọ́n sùn ní àtàkè Ògúnṣọlá pé.
Ìyá tó bí Ládìgbòlù.
Ìyá tó bí Ládìgbòlù.
Ayaba ọyẹ̀já máa bọ̀ ńbẹ̀.
Ìyàwó Láwàní.
Ayaba Láwàní agogo ọjà.
Ibẹ̀ la wà yìí o.
Àwọn ni wọ́n bá bàbá lo Ìbàdàn tẹ́tù tó padà wá sí Ọ̀yọ́.
Ògúnṣọlá pé Àwẹ̀ró.
Ògúnṣọlá pé níyà Aláàfin o.
Ojú orí ìyá wa ibi tẹ́ ẹ wá ní lọ́jọ́ kìíní bàbá wa bá ń gbé kìíní sí bàbá wa lọ súnmọ́ bẹ́ẹ̀ kó bá lè gbé kó lè gbé ojú orí ìyá wa súnmọ́ ẹ̀yìn rọra gun òkè ńbẹ̀ kó lè gbé.
Ibi tí mo wá gan-an jọ náà rèé.
Níjọ́ náà ní.
Torí pé tí mo sọ pé àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló yan ọba, kì í ṣe èèyàn. Wàláì tàláì sùmọ́bìláì làṣìláwà, kì í ṣe èèyàn rárá o.
Ayaba tó ń ṣe ìyá ọba Ládìgbòlù, ojú orí wọn ni.
Tiẹ̀ náà rèé.
Tó jẹ́ ìyàwó Láwàní gan, ìyá yìí wá wàjà ní 1933.
Títóbi Ọlọ́run. Ọdún 1933 ni ìyá ni wọ́n wàjà.
Ìyá yìí Ìyá Ládìgbòlù Ọ̀wọ́adé àti Rábí.
Ọwádé ti ṣáájú rẹ̀ lọ.
Ọ̀wọ́adé ti ṣáájú rẹ̀ lọ kó tó kú. Bọ́ tó ní inú ilé ọmọ òun lòun ó sùn nílé rẹ̀ náà ló sì sùn yìí.
Títóbi Ọlọ́run. Ìyá náà fi pàrokò lẹ̀ ní pé ọba ọkàn wọ́n náà.
Ọba ọkàn wọn náà.
Ọba ọkàn wọ́n náà.
Ọ̀dọ̀ ọba méjì tó jáde lára ìyá yìí ní ìsìn o.
Ó ti dọba méjì tó jáde.
Ọba mẹ́ta gan.
Mẹ́ta mẹ́ta ní Gbádégẹṣin.
Ládìgbòlù, Gbádégẹṣin, Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé.
Ọkọ.
Ìyá ẹlẹ́wù ẹ̀kú àbókò létí àké màá rìn o.
Ìyá wa yìí ní oríire kan, ọkọ rẹ̀ ọba, bàbá ọkọ rẹ̀ ọba, ọmọ rẹ̀ ọba, ọmọ ọmọ rẹ̀ ọba, ọmọ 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 rẹ̀ ọba. Ah. Ẹ̀hẹ́n, wọ́n ní Ìwó ẹ̀ àgbọ̀, wọ́n ní Ìwó nílé ìyá wa.
Ìwó nílé Ọ̀tà Pàpà nílùú Òwò.
Ilé Ọ̀tá Pàpà nílùú Ìwó, ilé ìyá wa Àwẹ̀ró.
Gbogbo wọn kólù àti gbogbo ìṣẹ̀kẹ̀rẹ̀ kankan bọ́ lọ́tún làbáyé.
Láwọn Ìwó.
Àwọn aráàwọ̀ ọdẹ sì ni bàbá wọn.
Ọdẹ.
Ọdẹ jagunjagun ni wọn. So àti bá àti gbogbo láǹkó bàbá ìwà ìyá yìí lọ́la lọ́tọ̀la.
Ṣe tó gbọ́ o, àwọn aráàwọ̀ ń bọ̀ o, wọ́n ń bọ̀ lóyè ọ̀túnla.
Láti wá kí ìyá yìí.
Pé àwọn kú oríire, àwọn kú ọ dàbí tẹ́rí èmi tẹ́ ìwé yìí náà, bàbá wa Aláàfin Adéníran Adéyẹmí, Adéyẹmí kejì, ilé wa wọ́n ti bí ìyá wọn nìbàdàn, lókè Adúmọ̀tàlà nìbàdàn. So ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bí tó pé àwọn Aláàfin kò síbi táláàfin ò ti lè mú ìyàwó nílẹ̀ Yorùbá. Tó àwọn táwọn wò wá nílé, bá a ṣe sọ fún wa o, kábàá lè mọ̀ yìí pé ọlá ni bàbá wa ikú bàbá yèyé Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé láti ilẹ̀. Báwa náà ṣe wò ó báyìí, a rí wípé àti rójú orí bàbá wọn Rasaki, bẹ́ẹ̀ la sì ti rójú orí bàbá ńlá wọn, léyìí tó túmọ̀ sí ojúlówó ọmọ Àtìbà òun ni bàbá wa, ojúlówó ọmọ Aláàfin Àjàgbó òun ni bàbá wa, ojúlówó ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú òun ni bàbá wa, ojúlówó ọmọ Àjàká òun ni bàbá wa, ojúlówó ọmọ Ọ̀rànmíyàn òun ni bàbá wa, ojúlówó ọmọ Odùduwà ni bàbá wa. Torí bàbá wa o, wọ́n ní ipasẹ̀ o, wọ́n ní ipasẹ̀ o. Ìdí nìyí tá a fi ń kí gbogbo ọba nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ látòrí bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Akínwọ̀ndé Sàkí o, Akínwọ̀ndé Ilé-Ifẹ̀, akí bàbá wọ̀ ní Ìrìsà Ilé-Ifẹ̀, akí bàbá Àwùjalẹ̀, akí bàbá wa Aláké, akí gbogbo. Ẹ má bí torí àwọn èèyàn ẹ bá ti pè, àwọn èèyàn máa pè mí, ojú tó lé ní kú wo comment, àwọn èèyàn máa pè mí ẹ tí ì dákọ. Mo fi orúkọ bàbá wa Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, mo fi kí gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá. A kú oríire o. Bàbá wa ti wà ní pẹ̀bí báyìí. Ẹ tún wá já la kíní kan yé wa. Nígbà tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún kábíyèsí, àti sọ fún alọ́pọ̀lọpọ̀ ọgbà àti ìwé ẹ̀rí, ojúṣe tìjọba nu báwa àjọba ti bu ọwọ́ lù, bàbá ti wà ní pẹ̀bí. Lẹ́yìn ìgbà tí bàbá bá jáde ní pẹ̀bí, gbogbo aláàrí bí bàbá ṣe gbadé, àbí níjọ́ tí wọ́n gbéwèé ẹ̀rí lé wọn lọ sáradé lórí wọn ńjọ́ náà. Ẹ̀rọ o, ìtìjọba nu, ìjọba ó fún wọn níwèé ẹ̀rí, wọn ó sì gbọ́ pa àṣẹ pé tó àpá àṣẹ, ìwọ ni onílẹ̀ Ọ̀yọ́, ìwọ ló nílẹ̀ Yorùbá. A máa ń sọ fún Aláàfin the king of Yorùbá, Yorùbá land ni, Àwùjalẹ̀ the king of Ìjẹ̀bú land, Ọwá Ọbọ̀kún the king of Ìjẹ̀ṣà land, Ọ̀ràngún the king of Ìgbómìnà, Aláké the king of Ẹ̀gbá land, àmọ́ Aláàfin the king of Yorùbá land. Ọ̀yọ́ ní capital ilẹ̀ Yorùbá. A lè sọ pé President Tinubu pé the king of the president of Abuja kọ́, president of Nigeria, àmọ́ Abuja ní capital. Bó ṣe rí nu, bó ṣe rí nu. Pẹ̀lú ògbọ́n, mo rò pé lẹ́yìn tí bàbá bá gbadé, ọjọ́ ìwúyè coronation April 4 ní ṣé bá a ṣe rí náà ni, bá a ṣe ká lè mọ̀ pé ìpẹ̀bí ń lọ o, ìpẹ̀bí ń lọ lọ́wọ́ ẹ̀, torí kò yáwé èèyàn àti láwọn kẹtẹ́ tí ń gbègbèkúgbè jáde. Bó ṣe tọ́ ni gómìnà ṣe ìpètò ọ̀pá àṣẹ ní ìwé ẹ̀rí ní ó kù sọ́wọ́ àwọn afọbajẹ àtàwọn tí ó mọ̀ bá wọ ìpẹ̀bí àtàgbọ́lé. Ẹ lọ́ mọ̀ ṣe ìpẹ̀bí fún bàbá. Nígbà tí bàbá ọba jáde, gbogbo ayé náà ní ó rí. Torí náà o, a kí gbogbo wa o, a kí gbogbo wa, a dẹ̀ kí gbogbo ẹbí. Ẹ jẹ́ látọ̀dọ̀ àwọn bàbá wa, ìbá wa dárúkọ yín.
Orúkọ mi ni Ọmọọba Kabir Olúwalóṣèyí Ọ̀wádé.
Ìyá wa ńkọ́?
Orúkọ mi ni Princess Tawakalitu Ọ̀wọ́adé tó jẹ́ ẹ̀gbọ́n Aláàfin ọmọ bàbá òní.
Kábíyèsí o. Bàbá wa, ẹ bá ti gbẹ máa bá fún wọn káwọn náà máa sọ lẹ́ẹ̀kọ́ kọ́ bá.
Orúkọ mi ni Ọmọọba Teslim Ọláìdé Ọ̀wọ́adé tí mo jẹ́ bàbá ọba lónìí fún gbogbo ìdílé Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Ẹ máa fún, ẹ máa fún ẹ bẹ́ẹ̀.
Orúkọ mi ni Mujidat Ajibade, ọmọọba Akimu Ọwọ́adé.
Kábíyèsí o.
Orúkọ mi ni Àárín Adé Ọ̀yátókun, ọmọọba Ọ̀wọ́adé.
Orúkọ mi ni Afeez, ọmọọba Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Orúkọ mi ni ọmọọba Adébáyọ̀ Akíndé Sàǹdà, ọmọ bàbá Yájì àgbà láti Yájì.
Yájì ẹ àdé Yájì náà, àdé Yájì náà.
Orúkọ mi ni Waheed, ọmọ ọba nílé Agbópo lọ́yọ̀ọ́lé.
Kábíyèsí o. Àdé Yájì náà torí pé àwọn ọmọọṣẹ́ wa nù. Ojú tó lẹ́nu bàbá wa Mọ́gàjí.
Ẹ̀dùn ọ̀nà ìkòkò tí ìyá fi ń pọn mi 1933 ni.
Ìkòkò ṣẹ̀ǹbáyé.
Ṣẹ̀ǹbáyé nìyẹn.
Ọ̀yà ojú tó lé lọ kọ́fà ìkòkò. Wọ́n ní kòkò táwọn ìyá wa fi ń pọn omi nu iná ni wọ́n fi bẹ̀ ní ọdún 1933. Ìkòkò náà ni wọ́n fi bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àyìngbà bàbá bá gorí àpèrè, gbogbo ẹ̀ náà ni àtúnṣe ọba pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀ náà làtúnṣe ọba pẹ̀lú ògo Ọlọ́run. Tó mo kí gbogbo àwa tá a ti ń wò wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Lórúkọ bàbá wa kábíyèsí kú bàbá yèyé ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ilé mi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mo fi ń kí wa wípé pẹ̀lú ògo Ọlọ́run a tún pàdé ní Ìyàjì pẹ̀lú ògo Ọlọ́run. A sì wà nílùú Ọ̀yọ́. Ìlàkàkà wa ni pé bóò ni ìtàn wa àti àṣà wa bóò ni ò sí ní parẹ́. A rí i pé ìmúrasílẹ̀ ó ti ń bẹ̀rẹ̀ náà nu, àwọn ìmúrasílẹ̀ náà ti ń bẹ̀rẹ̀ náà nu, torí pé ìlú Ọ̀yọ́ gba àlejò, agboolé náà la wà, ìlú Ọ̀yọ́ gba àlejò. Ẹ kú sẹ́ńbẹ̀ o. Lẹ́ẹ̀kan sí i, bí mo ṣe ń sọ fún wa, ìlú Ọ̀yọ́ náà ni mo wà báyìí, ìlú Ọ̀yọ́ ni mo wà báyìí, torí wípé pọ̀pọ̀ ṣinṣin ti kú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, eléyìí tá a ti bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó lọ, iná ló tó gbé wa dé ìlú Ọ̀yọ́ báyìí, ló gbé wa dé ìlú Ọ̀yọ́ báyìí. Mo ti wá wà ní ààfin pàtàkì kan nílùú Ọ̀yọ́, mo sì ti wà lọ́dọ̀ bàbá mi pàtàkì kan. Yorùbá ní pé ìròyìn kò tó àmójúbà, èyí fẹ́ kẹ́ ẹ pé àwọn èèyàn kí wọ́n wá gbọ́ ètò tí ò ní. Bàbá mi kábíyèsí o, kí yín bàbá o, bàbá wa, ẹ bá wa dárúkọ yín fáwọn ará ilé gan, àwọn tí wọ́n ń wò wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orúkọ mi ni ọmọọba Mukala Àfọ̀njá Mọ́lọ́mọ́ tù, bàbá Ìyájì ti ìlú Ọ̀yọ́.
Ẹ̀yin ní bàbá Ìyájì nílùú Ọ̀yọ́. Bàbá wa, ẹja béèrè, ta ni bàbá Ìyájì gan? A máa ń gbọ́ bàbá Ìyájì, bàbá Ìyájì, ta ni bàbá Ìyájì gan?
Ẹ̀sìn bàbá Ìyájì, ó ní olórí gbogbo ọmọ ọba.
Bàbá Ìyájì ní olórí gbogbo ọmọ ọba. Gbogbo ọmọ ọba níyàjì ilé tá a máa ń gbọ́ ìyájọ́ náà la wà yìí.
La wà yìí o. Ká tó bẹ̀rẹ̀ náà, yá kọ́ ṣe kábíyèsí fún ikú bàbá yèyé.
Kábíyèsí ikú bàbá yèyé. Kábíyèsí o.
Kábíyèsí ikú bàbá yèyé. Aláṣẹ ìkejì òrìṣà, ẹ̀mí wọn gùn fa o.
Àṣẹ o.
Ìgbà wọn rọ̀ àlọ́run.
Àṣẹ o.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ìtàn bàbá Ìyájì, bàbá kan náà ló bí Àtìbà àti bàbá Ìyájì.
Bàbá kan náà ló bí wọn.
Bàbá ọmọ bàbá kan náà jọ ni wọ́n lọ́yọ̀ọ́ lé. So nígbà tí wàhálà àtàwọn Fúlàní dé lọ́yọ̀ọ́ lé, tí bàbá tó yẹra tí wọ́n fi wá, nígbà jẹ́ pé bàbá náà ló ní ilẹ̀ tẹ́ dé Kútọ́nù, gbogbo ilẹ̀. Nígbà jagun lọ tó jagun dé, tí wọ́n ti pín gbogbo dúkìá bàbá, ilẹ̀ nìkan ló kù, gbogbo ilẹ̀ wọ́n yọ̀ǹda fún Aláàfin. Aláàfin ló ní ilẹ̀. So nígbà tí Ọ̀yọ́ ilé ò rọrùn mọ́, so tí wọ́n sá kúrò lé, nígbà tí ó dé síbí, wọ́n rí i pé ibí yìí ó fọkànbalẹ̀, ìrọ̀rùn wà ń bẹ̀, bàbá sẹ́tù bẹ̀. So bàbá Ìyájì tó wá jẹ́ dódú wa Tẹ̀làkọ̀ Kílágbọ̀n, àwọn Tẹ̀làkọ̀ Kílágbọ̀n, wọ́n wá ń fèsì bàbá bọ̀.
Tẹ̀làkọ̀ Kílágbọ̀n.
Nígbà tó wá débi pé à ibi ilẹ̀ wà, wọ́n níbi là ń wà, ṣé báyìí pé ibi yìí ọ̀rọ̀ ọ̀rùn, wọ́n bá tulẹ̀ fún ọmọ wọn náà bí. So ìgbà tó wá di pé ọlọ́jọ́ dé tí bàbá wàjà, Tẹ̀làkọ̀ Kílágbọ̀n náà sì ni àgbà nú gbogbo wọn, nínú gbogbo ọmọ Aláàfin Abíọ́dún. Ọ̀yá kò sí ṣe òkàrà sí ẹ̀wọ̀n náà làgbà wà lọ bọ́ sórí àpèrè. Wọ́n ní òun yọ̀ǹda ẹ̀ fún àbúrò òun Àtìbà. Ntọ́ba nínú lójú, ntọ́ba ní ìdìkọ́ máa béèrè lọ́hùn kó wọ́n jẹ́ bàbá àṣàlẹ̀ fún. So bàbá kan náà, ìyá kan náà lọ́jọ́ bíi ẹ̀gbọ́n sì ni bàbá Ìyájì jẹ́ fún Aláàfin. Látìgbà náà ni bàbá Ìyájì ti ń jẹ́ Ẹ̀gbọ́n fún Aláàfin. Ló fi jẹ́ pé tí Aláàfin kan tí wọ́n bá jẹ, ọ̀dọ̀ bàbá Ìyájì ni wọ́n mú ìwé wá pàwọn fẹ́ jẹ. Òní ó yẹ̀ wọ́n wò, ńgbọ̀ bá yẹ̀ wọ́n tó yẹ wọ́n bá jẹ́, tó bá yẹ̀ wọ́n wò tán, yóò tó ẹsẹ̀ kó lọ fún àwọn Ọ̀yọ́mèsì. Táwọn Ọ̀yọ́mèsì náà ó ṣe screening tiwọn. Wọ́n bá yìí di pé bàbá kábíyèsí, Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ fún wa.
Àṣẹ.
Tí wọ́n bá pẹ́ pẹ́pẹ́, tí wọ́n bá lọ bí àgbáre, wọ́n tó lè túfọ̀, bàbá Ìyájì àti Àrẹ̀mọ, àwọn méjèèjì tí wọ́n wọlé ti òkú rẹ̀ nu, tí wọ́n fọ́n yẹ̀pẹ̀ sílẹ̀ mẹ́ta, tí ó bá dìde nígbà náà, wọ́n tó ẹsẹ̀ jáde tí wọ́n ṣe àtúfọ̀ pétò bá wájà o. Àwọn méjì péré tí wọ́n láǹfààní àti wọlé ti òkú ẹ̀, tí wọ́n bàbá Ìyájì àtàrẹ̀mọ, so tí wọ́n fi lọ, tí wọ́n ṣe àtúbà túfọ̀. Gbogbo nǹkan yòówù tí wọ́n bá wá ṣe lórí àásìkú ni, àásìgbà àṣàwò ni, kò sí kankan tó yọ bàbá Ìyájì lẹ̀, torí òun lórí gbogbo ọmọ ọba pátápátá. So náà ní jẹ́ kó bàjẹ́. Ló fi jẹ́ pé tálàfin kan bá fẹ́ bọ́ rí àpèrè, gbogbo ètùtù tó bá yẹ kó ṣe, Ìyájì náà ni ó ti bẹ̀rẹ̀ ní láti máa mú lò, wípé ọgbọ́n wa ṣètùn bí ètùtù bí tí ó sì sún bí bẹ́ẹ̀ náà ni ọlọ́dọ̀ náà sókun yóò sùn bẹ́ẹ̀ náà. So ó tó máa lọ gbọ́ àwọn ibi tí wọ́n ti dífá, tí wọ́n ti bọ̀gún fún, tí wọ́n ti bọ orò fún lóríṣiríṣi. So èpè tó bá sì yá, nígbà bá ṣe gbogbo eléyìí tán, tó bá di pé wọ́n fẹ́ wọ inú ilé, tó bá fẹ́ wọ inú ilé lójú àbáta, òun náà ni ó ti láti ni ó ti dọ̀bálẹ̀ fún mi lẹ́ẹ̀mẹ́ta, tí wàá fa ọwọ́ ẹ̀ sókè pé lẹ́yìn ìdọ̀bálẹ̀ tó dọ̀ yìí o, ò tó dọ̀ fún ẹ̀dá Ọlọ́run kan mọ́ láyé rẹ̀. Tí wàá fa lọ́wọ́ sókè. Ìgbà ní kàgbà yẹn ni kàkà kí ó tó dún, nígbà ló dọba gan ní kàkà kí ó wà dún, ìlẹ̀kẹ̀ ìṣẹ̀kẹ̀rẹ̀ ó máa sọ òkè, dọ̀dún gbogbo ẹ̀ máa lọ. So láìṣẹ̀ wàá lu ògiri fún un, torí kò gbọ́dọ̀ gba ẹnu ọ̀nà wọlé, á lu ògiri fún un. So tá a bá ti lu ògiri fún un lójú àbáta.
ní Ìyájì Lójú àbáta.
Ní ààfin.
Láàfin.
Ayò. So tá a bá ti lu ògiri fún un, ibẹ̀ ni wọ́n gbà wọlé. Àwọn wà lọ yípo pàdé ẹ̀, wọ́n sì gbọ́dọ̀ rẹ padà immediately.
Ojú ẹsẹ̀ náà wọ́n rẹ̀
wọ́n rẹ̀ padà. So ìgbà tó bá wọlé, ìwà náà ni wọ́n sì á wọ ìpẹ̀bí. Ìpẹ̀bí ni ó ti á máa sọ̀rọ̀ ló yẹ wọ́n ṣe fún nínú ààfin tó tó dijọ́ tí ó lọ ṣe ìwúyè, tí gómìnà wà ṣe ìwúyè fún.
Ẹ ṣé bàbá wa. Fún àwọn tí à ń darapọ̀ mọ́ wa, ìlú Ọ̀yọ́ náà la wà o, lọ́dọ̀ bàbá Ìyájì tí wọ́n ń ṣe olórí gbogbo àwọn ọmọ ọba ìlú Ọ̀yọ́. Bàbá náà ti gbọ́ nígbà tá a wà ní Àgùrè ní ilé Ọ̀wọ́adé tí ń ṣe agboolé kábíyèsí ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Wọ́n ṣàlàyé fún wa ń bẹ̀ wọ́n nígbà tí gbogbo ẹbí tí wọ́n kó igun márààrún tí oyè kàn, tí wọ́n kó orúkọ jọ, ọ̀dọ̀ bàbá Ìyájì níbí náà ni wọ́n mú wọn kó orúkọ wá. Bàbá wa, bẹ́ẹ̀ náà ṣe sọ́nà la ṣe bá lọ́hùn. Ẹ já wá wo ìlànà bá a ṣe jẹ Aláàfin tòní. Nígbà tí wọ́n mú ọkọ̀ dé ní ọ̀hún, mílíọ̀nù ọba máa tẹ̀lé wọn, ọba ti kó mọ́tò lẹ̀, mọ́tò pàgbára yín gan o. Àwọn 49 wọ́n ní wọ́n mú ọkọ̀ wọn wá, 49, mọ́tò kọ̀ọ̀kan. Àgbàlá yìí tóbi lóòótọ́, yọ gba nǹkan. Bàbá wa, bó ló ṣe rí?
Ọlọ́run ṣeun. Ṣe rí, kò sẹ́ni tí ò nídìí owó, kò sẹ́ni tí ò ní bùkátà, ṣùgbọ́n ó kọ́ tá à ń gbé kì í very very expensive. Àwọn ò gba owó lọ́wọ́ ẹnìkan kan, bá sì sọ pé agbowó lọ́wọ́ kọ́ yọjú. Ẹni ọba wá bí wọ́n lè ṣe àlejò, wọ́n lè kó obì wá, wọ́n mú orógbó wá, wọ́n mú ṣìnáàpù wá.
Gẹ́gẹ́ bí ìlànà
gẹ́gẹ́ bí ìlànà Yorùbá àṣàṣà. So ṣùgbọ́n pé ẹnìkan pé àbá gba mílíọ̀nù, àbá gbọ́kọ̀, lóyè bá bòmí wọ́n gbà ó, ṣùgbọ́n n dìmáàdì fún n ò sì rẹ́ nìkan kan kó fún mi lọ́kọ̀ débi pé fún mi lówó téńté kankan. Ní tí ìlànà àtijọba wa, ìṣẹ̀ṣe wa ń tọ́ tẹ̀lé làwa tẹ̀lé. Ìpá náà nídìí owó, ṣùgbọ́n àwọn owó tó lè fàbùkù kà wá. So àwọn ọ̀fẹ́.
Bí bàbá wa Mọ́gàjí Ọ̀wádé náà ṣe sọnù, wọ́n láwọn ò fún ẹnì kankan ló wọ́n ní kódà ọba àwọn gan lójijì pé ìgbà tí wọ́n gbọ́. Ṣùgbọ́n ẹ já wá wo ìlànà gẹ́gẹ́ bí àwọn ẹbí tó gbogbo wọn dá orúkọ jọ, tí wọ́n dájọ sọ́dọ̀ yín. Nígbà wọ́n dá orúkọ ìjọ, ṣé ẹ̀yin ẹ kàn mú ni, àbí ìjọba ni, àbọ̀yọ̀mèsì, àbí Ifá? Bóò ni ìlànà wo la tó ń tẹ̀lé tó kọ́ bá ti dọ́dọ̀ yín ní Ìyájì níbí?
Ẹ ṣeun. Ṣe inú the present gazette tá à ń lò ní lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Agúnlóyè àti Alówólódù, àwọn níbẹ̀ nínú gazette. Èyí tí àwọn Àtìbà náà ń press, nítorí ọmọ ọmọ ọkọ làwọn náà, ọmọ bàbá nìkan náà jọ ni wọ́n. So tí ìjọba sì ń bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀ láti pé kí wọ́n jẹ́ ẹyọ kan, kó má jẹ́ igun méjì mọ́, kó àwọn Àtìbà náà darapọ̀ mọ́ wọn.
So tí gbogbo ọjọ́ máa jẹ́ Àtìbà ruling house, kò ní jẹ́ Agúnlóyè tàbí Alówólódù kankan mọ́. Ṣùgbọ́n ṣe pé ńgbà tí gẹ̀sẹ̀tì ọ̀bá tí ì jáde kò tí ì di òdodo nu, torí pé a rí i pé gbogbo wọn lọmọ ọkọ, ọmọ wọn sọmọ àlè, gbogbo wọn sì lẹ́tọ̀ọ́. So ńgbà tá a bẹ̀rẹ̀ exercise yìí, a rí nínú àwọn Alówólódù tí wọ́n tún ń kọ̀wé, a sì jẹ́ kí wọ́n mọ̀ pé Agúnlóyè lọ́kàn, Alówólódù ló kúrò ńbẹ̀ o. Ṣùgbọ́n kọ́ má dàbẹ́ pé a nífẹ̀ẹ́ sí wọn ọ̀ǹtí tí ìjọba wa kọ̀wé sí mi wípé application àwọn tí wọ́n bá kọ̀wé wá tó bá jẹ́ Agúnlóyè oníkágbà wọlé o, Alówólódù ló kúrò ńbẹ̀. So ni a fi extract ẹ̀ tó fi jẹ́ 82. So láwọn Agúnlóyè tí wọ́n tá gba fọ́ọ̀mù wọn wọlé. So gbàtẹ́ a sì yẹ̀wò dáadáa tá a rí pé kò sọ́mọ àlè nínú wọn.
82.
82.
82.
Lágbọ́rin. So nígbà tá a rí i pé tó bó ṣe rí nu, tá a wò kò sọ́mọ àlè nínú wọn, kò sí kan nínú wọn, ọ̀dà gẹ́gẹ́ bí ẹ̀tọ́, a kó àwọn ọkọ̀ yẹn ránṣẹ́ sí àwọn Ọ̀yọ́mèsì láti lọ screen wọn, wọ́n lè sọ, wọ́n lè screen wọn, wọ́n interview wọn. So 82 làwọn kó dọ́dọ̀ àwọn Ọ̀yọ́mèsì. So ẹ̀tọ́ àwọn Ọ̀yọ́mèsì ni pé ìgbà tí wọ́n screen wọn tán, gbogbo ẹni tí wọ́n bá padà screen tí wọ́n ti rí pé ó ti, tí wọ́n rí pé ńlá wọn mú, wọ́n tó mú lọ́dọ̀ gómìnà. Ẹ̀tọ́ ni láti pé kí wọ́n tún get back to me.
Àwọn Ọ̀yọ́mèsì ó mẹ́ nìkan.
Tí wọ́n bá mú gbà máa ṣe screen, tí wọ́n interview wọn, tí wọ́n ṣe everything tán, tí wọ́n wò ẹni tí wọ́n bá mú, bóyá wọ́n mú ẹyọ kan wọ́n mú ni o, bóyá gbà wọ́n wo wọ́n rí pé mẹ́ta, márùn-ún, mẹ́rin làwọn dín kù sí o. Gbogbo ẹ̀ ló yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń bù wọ́n ní information ọ̀dọ̀ mi gbọ́, làwọn náà gbọ́dọ̀ tún máa gbọ́ náà gbọ́. So débi pé ṣe ń lọ sọ pé tó bá sì dàbẹ́ ni pé, tó bá dàbẹ́ ni pé àwọn candidate bá mọ̀ wọ́n, tó jẹ́ bí ẹyọ kan sí méjì, wọ́n mọ̀ bí wọ́n ṣe rọ wọn fúnra wọn. Gbọ̀ngbà wọn ti ń pọ̀, odidi túláàsì kádífá lórí ẹni tí yóò rọ ìlú lọ́rùn. Gbogbo àwọn ti pọ̀, òkú sọ̀mọ́ àlè nínú wọn, ọmọ ọkọ gbogbo wọn. Ṣùgbọ́n láti lè pé ta ni odù rẹ̀ kún tí ìgbépọ̀ wa star rẹ̀ tí ó bá Ọ̀yọ́ mu tọ́yọ́ fi ní ìdàgbàsókè, òun ni a fi pe àwọn onífá ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀yọ́ tí wọ́n sì ṣiṣẹ́ lórí ẹ̀, tí Ọlọ́run fi ṣe, tí wọ́n fi mú ẹni tí orí rẹ̀ yàn láti pé òun ni ipò Aláàfin kàn, pé Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Ọlọ́run jẹ́ kó pẹ́ fún wa.
Kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí.
Bàbá wa, ẹ já wò á rí wípé ìpele bíi méjì á pé bẹ́ẹ̀ ṣe kó gbogbo orúkọ fún àwọn Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́mèsì lágbára láti mú ẹnìkan tẹnu àwọn gbogbo àwọn Ọ̀yọ́mèsì bá kò kí wọ́n mẹ́nìkan pé ẹ̀ńtà múnì, tàbí bẹ́ẹ̀ ṣe sọ́nà pé èèyàn márùn-ún ní àrò pé bá a ṣe gbọ́ wọ́n nígbà òkú bí èèyàn bíi márùn-ún ni wọ́n wá pe Ifá wọlé lọ́dà o, ẹja wá bí Ifá ní gbólóhùn lórí àwọn márùn-ún tí agbéwò síra wọn. Síbẹ̀ ni bàbá wa?
Lórí gbogbo àwọn 62 la dífá lé lórí.
Lórí gbogbo 62 ní kìí ṣe.
Torí inú 82 tá a submit, ìgbà tí àwọn Ọ̀yọ́mèsì pè wọ́n fún interview, àwọn 62 ló yọjú.
Àwọn ogun ò wá.
Àwọn ò wá rárá. So 62 yẹn la wá dífá lé lórí. Ifá àwọn ṣe mọ̀ pé 62 kì í ṣe téèyàn lè ṣe ń jọ kan. So ta fi ń ṣe, ta fi ń ṣe, ta fi ń ṣe, kó wá tó wá parí sí orí ọmọọba Akeem Ọ̀wọ́adé.
Tá bá wò bàbá wa Wándé Abímbọ́lá, sọmọ Ọ̀yọ́ ni bàbá?
Ah, bàbá àwísẹ ẹlẹ Yorùbá nù, ọmọ Ọ̀yọ́ ni.
Ọmọ Ọ̀yọ́ tààrà ni Ẹni wípé a lọ pé onífáwá láti ta.
ọmọ Ọ̀yọ́ tààrà ni ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́. Rárá o, gbogbo àwọn òǹfà tó sì jẹ mọ́ tí wọ́n wà fún pẹ̀sẹ̀ òní bàbá kó mọ́ra tí àjọ ṣiṣẹ́ wọn.
Kì í ṣe pé wọ́n dà Ẹ jẹ́ wá wò bàbá wa, bàbá Ìyájì, yíyẹn gbogbo pé wọ́n wá bá yín, wọ́n dá orúkọ wá, ọ̀dọ̀ yín náà ni ó ti bẹ̀rẹ̀.
Kì í ṣe pé wọ́n dà sí tàbí wọ́n lágbára.
Wọ́n gbé orúkọ wá bá yín, ẹ lọ gbé báwọn Ọ̀yọ́mèsì. Nígbà àwọn Ọ̀yọ́mèsì wò á tó dá fálẹ̀ lórí àṣegbẹ̀. Ṣé gbogbo kínní ọgbà tó bí ìgbà wo, bí oṣù mélòó àbí 30 ọdún ni?
Ah, ó lé lọ́dún.
Ó lé lọ́dún tẹ́ fi ṣe.
Torí pé nítorí ó lé lọ́dún ni pé láyé jọ̀hún, ojú tí ń là yìí bó ṣe dáa tó náà ló ní àwọn bad effects.
Tó bá jẹ́ pé àwọn tí wọ́n dìde pé àwọn fẹ́ jọba, tí wọ́n bá mọ̀ wọ́n, kò yẹ kó pẹ́. Láyé jọ́hun, jọ́ kẹjọ tí wọ́n bá ti tálàfin bá ti wàjà ni wọ́n jẹ ọba mi.
Ọjọ́ kẹjọ.
Jọ́ kẹjọ ni wọ́n jẹ ọba mi. Ṣùgbọ́n nígbà tójú ńlá, everybody sáré pé ipò bàbá mi, èmi náà fẹ́ débẹ̀, òun ló wá jẹ́ kí wọ́n máa pọ̀ sí. Tọ́ báyìí ti ń pọ̀ sí báwọn ṣàkó ti di túláàsì kí adífá káwọ ẹni tí ojú rẹ̀ ó kún, tí ìgbésí ayé rẹ̀, tí ìṣesí rẹ̀ tí ó bá tìlú mu, tọ́yọ̀ fi máa gbòòrò sókè, òun ló jẹ́ kó pẹ́ báwọn. So tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyé jọ́ kẹjọ ni tí bàbá bá ti wàjà báyìí, jọ́ kẹjọ so ni wọ́n jẹ kábíyèsí mi.
Ẹ já wa béèrè, bàbá wa, tá a bá wo Ọ̀yọ́ tí a wà yìí, yóò ti tó bí ọdún mélòó tẹ́yìn ti jẹ oyè bàbá Ìyájì tẹ́ wà lórí àpèrè?
Ah, by the grace of God, tó bá di March 6 this year, yóò pé ọdún 5.
Yóò pé ọdún 5.
Agbára Ọlọ́run.
Bàbá Ìyájì mélòó la ti jẹ ní Ọ̀yọ́ Àtìbá yìí?
Èmi ni mo sì kẹjọ.
Ìkẹjọ.
Bẹ́ẹ̀ni.
Lọ́yọ́ Àtìbá yìí. Mo rò pé sálàáfin kẹsàn-án náà kọ́ la fẹ́ jẹ lọ́yọ́ Àtìbá àbí kẹwàá?
46 ni.
No, ní ti Ọ̀yọ́ Àtìbá yìí.
Ọdún 46 ni.
Ẹni Àní látòrí ti Ọ̀yọ́ Àtìbá.
Aláàfin 46. Náà ni.
Ok, 46. Tá bàbá wa, nígbà wọlé arígẹ́gbẹ́ bí ààfin ní bàbá Ìyájì ṣe rí tá a wà, Ìyájì tá a wà, bí ààfin gẹ́lẹ́ ló ṣe rí. Kí nìdí tó fà tó fi rí bẹ́ẹ̀?
Nígbà yẹ pé àtàláàfin àti bàbá Ìyájì, ọmọ bàbá ọmọ ìyá kan náà ni wọ́n.
Ó sì tó lé olórí àwọn ọmọ ọba.
Gbogbo ọmọ ọba. So lẹ́yìn ààfin kábíyèsí, kò tó sáàfin míì tó tóbi tó ààfin bàbá Ìyájì. Ló fi jẹ́ pé tí Aláàfin bá wà ní ìjókòó báyìí, bàbá Ìyájì ló lẹ́tọ̀ọ́ àti wà lẹ́wọ́ rẹ̀ lápá ọ̀tún àti gbogbo àwọn ọba ọmọ ọba yòókù. Àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n jókòó ní apá òsì.
Bí ẹ ṣe ń tònú.
Bó ṣe wà nù. Tá a bá sì ní ìpàdé, bóyá Jímọ̀ Olóyin bí kan tá a bá lọ, tá a lọ kí baba kú Jímọ̀ Olóyin, tí bàbá Ìyájì bá débẹ̀, yóò máa ṣe gbogbo àwọn ìjòyè ní ọkú ni, yóò máa láàrin wọn lọ, yóò máa ṣe wọn ní ọkú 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 ọkú, yóò wọlé lọ. Onìkan ló ní ráìtì láti wọlé lọ bá Aláàfin, ọ̀rọ̀ àbúrò rẹ̀ ni. So tí wọ́n fi jọ kíra wọn nínú ilé, wọ́n wà jọ ìjọ jáde sí àwọn ìjòyè yòókù.
Ni pé ìdí nù pé ààfin náà níbí.
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ pé bó ṣe rí nísìn, Ọlọ́run jẹ́ mi kábíyèsí wa tuntun náà gùn.
Àṣẹ.
Tó bá rí di pé ó wọlé pẹ̀bí nísìn, ó gbọ́dọ̀ wá, ó lé tútù tí ó wàá ṣe níbí, tí ó sì sún bí ìpápá.
Yóò tó sùn yájì.
Yóò sún yájì, tí ó sì ṣètùtù, tí ó sì kí àwọn baba tó ti lọ, yóò kí wọn kúlé, tí wọ́n sì tì lẹ́yìn, tí ó fi júṣe fún agbára Ọlọ́run.
Ẹ ṣé bàbá wa. Tá a bá wá wo àwọn afẹ́jọba, wọ́n ti kó ọkọ̀ wá, ṣé orúkọ nìkan ni ẹ rí ni àbí gbogbo àwọn ọmọ ọba náà lẹ́ẹ̀tọ́ rí sí ojú gẹ́gẹ́ bí bàbá Ìyájì?
Ẹgbẹ́ tí bá mú ìwé bọ̀ yọ ọ̀gá wà sí àwọn tí bẹ́ẹ̀ lu èbó náà, wọ́n tẹ̀lé ìwé wọn wá ni.
Ó kálukú ni wọ́n wà á bá
Wọ́n wà ní o, táàfin ní pé bọ́kẹ́ tí èsì pé bọ́yá arọ la fẹ́ fi jọ ìyá bá fọ́jú.
Kì í ṣe wípé ẹbí mọ́ ọkọ̀ wá kọ́ òun gán gbọ́dọ̀
dé. Òun náà gbọ́dọ̀ wá. So tá a sì bí tá a sì rí pé yes, ọmọ ọkọ ilé náà tó tọ́, ó gbọ́dọ̀ yọjú wá, a fi gbàwé ẹ̀ wọlé.
Àwa ti mẹ́nìkan bàbá, ìjọba sì ti kéde ẹ̀ fún wa léè tí ẹ̀yin ìlú ti mọ̀ sí, bàbá Ìyájì ti mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n awuyewuye wá ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé àwọn kan nígbàyánú àwọn ọmọ ọba ni. Kí lójúṣe bàbá Ìyájì láàrin àwọn ọmọ ọba tó kù láti paná dúkù?
Ẹ ṣeun, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àṣẹ.
Ẹ mọ̀ gbogbo àwọn tí gbogbo kálukú ló fẹ́ dé orí ìtẹ́ bàbá rẹ̀. Ìtẹ́ yìí nísìnyí ẹyọ kan náà ni. So gbogbo àwọn tí kèèkàn lónìí, Ọlọ́run jẹ́mi ẹni tó débẹ̀ yìí, Ọlọ́run jẹ́mi rẹ̀ ogún.
Àṣẹ.
Wọ́n gbà pé yọ yà yọ pé àwọn náà ó débẹ̀. So àárọ̀ wọn náà ni ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí orí mú yìí kí ìdàgbàsókè lè máa bá Ọ̀yọ́. Èmi tẹ́ ẹ rí tí mò ń sọ̀rọ̀ yìí, nígbà tí èmi náà ń kọ̀wé pé èmi náà fẹ́ jẹ bàbá Ìyájì, àwọn mẹ́jọ ni wá.
Ẹ̀yin mẹ́jọ.
Lájọ dìde. Nígbà wọ́n sì ti kéde mi, gbogbo àwọn méjèèjì yòókù ilẹ̀ ẹjọ́ kejì ọmọ tí wọ́n ti wá bá mi, àwọn láti jọ ń fọwọ́sowọ́pọ̀ dọ̀la tí inú ilé wa náà fi ń dàgbàsókè. Bàbá pè wọ́n pa ní ìdí kankan, ẹnìkan ṣẹ̀ ní gbogbo wọn ni wọ́n ń turn up, láti jọ ń ṣe àjọṣe. So irú èyí náà ni a padà rọ láti ń rọ̀ wọ́n, ó dà tí ń ráwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ń yọjú, á rọ̀ wọ́n pé tó A ti mọ̀ pé àga yìí àga ẹnìkan náà ni. So kí wọ́n gbárùkù ti ẹni tó rí yàn kí Ọ̀yọ́ lè dàgbàsókè. So èmi tí mo jókòó yìí, bàbá tó bí bàbá mi dù nígbà ayé wọn, wọn ò rí jẹ. Bàbá mi dù nígbà ayé wọn, wọn ò rí jẹ. Pẹ̀lú sùúrù, pẹ̀lú ìfaradà. So ebi náà ni Ọlọ́run sì ní kí èmi ọmọ wọn ó débẹ̀ yìí. So ẹni tí ọba tó bá dù ú, wọ́n ṣe ọmọ àlè, ẹ̀tọ́ wọn wọ́n jà fún. So wọ́n gbà pé lágbára Ọlọ́run yóò padà yíká àwọn náà. Bá àwọn gangan ò débẹ̀, ọmọ wọn ò débẹ̀. Ọlọ́run jẹ́ agún lẹ́nu.
Àṣẹ o. Bàbá wa, fọwọ́ tí à ń darapọ̀ mọ́ wa o, táwọn wò wá jákèjádò tìbútòrò àgbáyé, bàbá Ìyájì la wà ní Ọ̀yọ́, tí ń ṣe olórí àwọn ọmọ ọba Aláàfin Ọ̀yọ́. Ojúṣe wọn ó pọ̀ púpọ̀. Lára ojúṣe àkọ́kọ́ ni wípé tá a bá fẹ́ jẹ Aláàfin, igun tí ọ̀rọ̀ bá kàn àbí tí ẹbí bá fa ọmọ oyè sílẹ̀, kódà kó ṣe pé gbogbo ẹbí panupọ̀ pé ẹnìkan la fà á lẹ̀ o, èèyàn 10 la fà á lẹ̀ o, ọ̀dọ̀ bàbá Ìyájì ni wọ́n ń kó wọn bọ̀ àbí ni wọ́n ń mú wọn bọ̀. Nígbà tó bá dọ́dọ̀ bàbá Ìyájì tán, wọ́n ó tó wá mú lọ bá àwọn Ọ̀yọ́ Mèsì. Bákan náà o, gẹ́gẹ́ bí ìlànà tí Aláàfin bá papòdà, bàbá Ìyájì àti àrẹ̀mọ àwọn méjèèjì ni wọ́n lẹ́tọ̀ọ́ àtọ́kọ́ wọlé láti rí Aláàfin. Bàbá iwájà wò, nígbà tẹ́ ẹ gbọ́ ìkéde, ẹ ti mọ̀ tẹ́lẹ̀ pé ọmọọba Abímbọ́lá ni wọ́n kéde, gómìnà ó ti wá kó gbogbo yín àtẹ̀yìn àgbààgbà lọ́yọ̀ọ́, bàbá yẹn wọ́n ti kó yín sóòtẹ́ẹ̀lì, ẹ ti wá máa jẹ́ lẹ́ẹ̀máa mú lẹ́wàá pé bò ní ẹja mọ̀ bàbá.
Ẹ ṣeun.
Tọ́lá ti rí ẹ̀ ọjà sà ni o.
Ọmọọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ̀ẹ̀kan náà tí ó mú fọ́ọ̀mù ẹ̀ wá ni mo rí rí láyé. So gómìnà náà sọ pé, torí gómìnà tí máa sọ ti pẹ́pẹ́ òun ò ní kándídéètì, òun ò sọmọ Ọ̀yọ́, òun ò sì ní kándídéètì. A sì rí nínú ìṣesí rẹ̀ náà pé kò gbé ẹnìkankan lọ́wọ́, pé kóun sáré mú ẹni tó jẹ́ pé odù rẹ̀ ó kún tí ó sì máa fi yangàn, torí pé ipò Aláàfin ṣe ipò Nàìjíríà nìkan, gbogbo àgbáyé ní retí Aláàfin, kì í ṣe ipò kékeré. So ẹni táwọn ọba fi síbẹ̀, ẹni tí ó dá lẹ́nu, tí ó dá ń tọ́, tí ó ṣe fi yangàn, òun làwọn fẹ́. So ẹnìkan kan ò lọ gbé nǹkan kan fún gómìnà, bẹ́ẹ̀ lẹ́nìkan kan ò gbé nǹkan kan fún Alhaja Mansura, bẹ́ẹ̀ lẹ́nìkan kan ò gbé nǹkan kan débì náà lẹ́yìn fọ́ọ̀mù wọn tí wọ́n sì ṣe alálejò amúsìnápù wa, amóbì wa, amátàrí wa, àwọn ò gbọ́ kọ́bọ̀ lọ ẹnìkan kan.
Ẹ já wo, ẹ dárúkọ ìyá wa Sẹ́nitọ́ Mansura Sùmọ́nù.
Mansura Sùmọ́nù. Bẹ́ẹ̀ ni.
Lórí pé á jẹ Aláàfin Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyá wa náà ní candidate àbí wọ́n wà ní dánfó?
Kò ní candidate o, kò gbẹ́ nìkan kan lọ́kùnrin tí èsì fẹ́ ṣe ìbúra fún òun ò gbẹ́ nìkan kan lọ́wọ́, ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ tóun èso ọmọ àlè Ọ̀yọ́, tóun sì tún á jẹ́ ìyá fún gómìnà, òun ò ní fẹ́ kí gómìnà ó tọwọ́ bọ nǹkan tí ó lè kó ẹrẹ̀ bá gómìnà. So tóun náà sì jẹ́ ọmọ ọba, torí pé màmá rẹ̀ ọmọ ọba ni màmá rẹ̀, ọmọ inú ilé yìí ni màmá tó bí.
ọmọ ọba náà tún ní Ìyá wa ń bì náà.
Bẹ́ẹ̀ ni. So pé òun náà wá ń sakitiyan pé a lè fẹ́ rí gómìnà, gómìnà rọrùn láti pé òun fẹ́ rí lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n nígbà tóun ti jẹ́ ìyá fún gómìnà, tí gómìnà sì rí pé kèé sí òun lọ́nà, máa tọ̀ lọ́nà gbogbo ibi tóun tí bá ń lọ́wọ́ òun sí tóun bá òun èka àbùkù ń bẹ̀. Tó táwa náà bá la fẹ́ rí gómìnà, bá fẹ́ ṣe nǹkan kan, tá a bá ti gba ipa rẹ̀, Ọlọ́run sì jẹ́ ó ṣe é ṣe. A sì rí pé ó rìn lẹ́tọ̀ọ́ bó ṣe yẹ kó rìn, ó wùwà ọmọ Ọ̀yọ́ gidi, ó wùwà ọmọ àlè, ọmọ ọkọ, ó wùwà ọmọ ọkọ, ọmọ inú ilé sì ni.
Bàbá wa, ẹja wa ìbéèrè tá a fi ká nílẹ̀ kó tó di pé a ṣe àfihàn ààfin fún wa. Ọmọ ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, wọ́n ti di Aláàfin Ọ̀yọ́ báyìí.
Agbára Ọlọ́run.
Kí lẹ lè sọ nípa wọn níwọ̀nba bẹ́ẹ̀ ṣe rí tẹ́ pé ẹ̀ẹ̀kan náà lẹ rí wọn títí tẹ́ fi pè wọ́n lọ́wọ́ ẹ̀ẹ̀kan, àti ìròyìn tẹ́ ń gbọ́n pa wọn àti àmì ara tó sọ yín, kí lẹ lè sọ nípa kábíyèsí?
Ẹ ṣeun. Ẹ mọ̀ pé béèyàn bá rí yàn láàrin wákàtí kan, tó bá jẹ́ pé ẹni tó lójú inú tó sì lójú títa, yóò ti wo sàsùn irú ìwà tó ń tàn léwu. A rí i pé ẹni tí ara rẹ̀ balẹ̀, tí odù rẹ̀ kún, tó yẹ pásìkò rẹ̀ Ọ̀yọ́ ò ní dàgbàsókè, torí pé ẹni tó kàwé ni, ẹni tí ó jáde ni.
Ẹni tí àwọn èèyàn sì ròyìn ẹ̀ pé kò lè sọ pé òun fẹ́ ṣe nǹkan kan kọ́ mọ̀ mú ṣe. So a sì gbàgbọ́ pé lágbára Ọlọ́run, Ọlọ́run sì fún ṣe. Ọ̀yọ́ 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 gòkè Ọ̀yọ́, torí pé báwọn tí ń bẹ lẹ́yìn odi, tí ń bẹ ní ìlú overs, bí wọ́n ṣe ń gbúrò Ọ̀yọ́, tí wọ́n bá dọ̀yọ́ pé ah, sọ̀yọ́ táwọn gbọ́rọ̀ yìí ni. So gbogbo orú wọn yìí ní ìsìn ni wọ́n wà á mọ̀ bí Ọlọ́run sì tún bá, torí pé kábíyèsí tó kọjá àwọn náà gbìyànjú, torí bí wọ́n ṣe bọ́yọ̀ kọ́ yìí o, àwọn náà gbìyànjú, oríṣiríṣi àǹfààní ni wọ́n gbé wọ̀lú. So a sì mọ̀ pé àwọn tí wọ́n dé, kábíyèsí tó tún tó dé yìí nísìn, àwọn náà tún á ṣe gudugudu méje méje àti yàyà mẹ́fà láti lè pé kí Ọ̀yọ́ kó bọ́ sí ipò Ọ̀yọ́ tí àwọn èèyàn máa gbúrò rẹ̀, kọ́lọ́run bá wa ṣe ń rọrùn.
Kí ni ìmọ̀ràn yín fún kábíyèsí àti fún gbogbo Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀?
Ẹ ṣeun, Ọlọ́run ní jọ́ bàjẹ́. Àkọ́kọ́ náà, wọ́n kọ́kọ́ rọ gbogbo ọmọ ìlú àtàwọn tó kọ̀wé páwọn fẹ́ jẹ ni o, àti gbogbo ọmọ ìlú lápapọ̀ ni o, ká kọ́kọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba wa tuntun, kọ́lọ́run jẹ́ kí wọ́n rí ṣe, wọ́n fún wọn lẹ́mìí àtàlàáfíà. Wọ́n tó à ń rọ kábíyèsí náà, torí pé oríṣiríṣi àwọn èèyàn ní ọmọ á gbé súnmọ̀ mi wá bá wọn, àti ẹni tó rí bẹ́ẹ̀ àti tí ò rí bẹ́ẹ̀, tí wọ́n bá ti kí wọ́n ṣe ní slow and steady. So ẹni bá wá gbọ́rọ̀ bá ń pé ọ̀dà mo ti gbọ́, bó bá jẹ mọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kó pe ẹni wọ́n mọ́rọ̀ wá, kó wá fojú wọ́n á jọ fojú kojú nítorí wíwọ́n, bó bá tún lè, bó bá lè kó jẹ tàbó bá tún lè sọ boldly, wọ́n mọ̀ pé torí pé àwọn kan ń bẹ tó yẹ pé ọ̀bà ní jẹ́ ni wọ́n, àwọn kan sì ń bẹ tí wọ́n wá fún progress Ọ̀yọ́. So tí àwọn èèyàn bá ti wá gbé sùnmọ̀mí kan fún wọn, wọ́n ní gbọ́ra yára gbọ́rọ̀ lọ́ra kó fi fèsì. So àárọ̀ bàbá wa tuntun, Ọlọ́run fún wọn ṣe. So àwọn tí wọ́n bá rí i pé wọ́n máa fún àwọn ní ìmọ̀ràn tí ó wúlò, wọ́n kó wọn mọ́ra. Àwọn tí wọ́n bá rí i pé wọ́n fẹ́ máa dàbẹ́ pé ní tí wọ́n fẹ́ tánìsì méjì wọn ni, wọ́n ra yẹra fún wọn. Gbogbo apápátá nìsín ẹ mo jùlọ ni mo èmi mo bí nǹkan kan ní, ó ti di bàbá gbogbo wa báyìí. Kábíyèsí ti di bàbá gbogbo wa pátá báyìí. Ọlọ́run sì jẹ́ wọn gùn lẹ́mìí, wọ́n pẹ̀lú wọ́n sì ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
So ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé o, bá a ṣe sọ fún wa, ìlú Ọ̀yọ́ náà ni a wà láti ṣe àfihàn bí nǹkan ṣe ń lọ lọ́yọ̀ọ́ àti tí a fẹ́ mọ̀, pàápàá jùlọ o, ẹ̀gbọ́n náà la gbọ́ lọ́tún lọ́sì. Tá a bá fẹ́ yan Aláàfin Ọ̀yọ́, bàbá àyàjù náà ni gbogbo àwọn ọmọ ọba ni wọ́n ń dá orúkọ sí tí wọ́n sì lọ pé tó yálà o, ẹbí fẹ́ nìkan lẹ̀ ni o, àbáwọn 10 ló yọjú o, àbáwọn 20 ni wọ́n yọjú o. Ní bàbá wa sọ fún wa pé àwọn èèyàn 82, 82 làwọn ọmọ ọba tó yọjú, ṣùgbọ́n níjọ́ tí wọ́n pè wọ́n, táwọn Ọ̀yọ́ Mèsì pè wọ́n, 62, 62 làwọn tó pàpà yọjú ni àwọn tó pàpà yọjú. Látara bẹ́ẹ̀, àwọn sì gba ifá, àwọn lé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ifá tó kún jù iná ní ti kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé.
Kábíyèsí o, ikú bàbá yèyé.
Olóyè ikú bàbá yèyé. Bàbá wa ṣe aláǹfààní láti wo ààfin yípo?
Ẹ láǹfààní, àwọn ò ní yàrá ìwọ. Ẹ ṣe ọ̀dà.
Ta yóò mọ̀ wá lọ, bàbá?
Àjọ lọ náà ni.
Wọ́n ní bàbá láàjọ lọ ni ojú tó lé ó fà tòun o, gbé gbé kìnní síwájú fún ọ. Ó fà tòun.
Ẹ bí náà làgbà. Àdé àgbàlá àgbà náà. Ẹ bá a ṣílẹ̀kùn. Ẹ sùn. Ọ̀nà bẹ́ẹ̀ là ń lọ. Ẹ bí ni o. Wọ́n fẹ́ wọ bàtà. Máa wo stẹ́ẹ̀pù lẹ́yìn rẹ, stẹ́ẹ̀pù mi lẹ́yìn ẹ̀kọ́ mọ́ ṣubú o. Stẹ́ẹ̀pù mi lẹ́yìn. Stẹ́ẹ̀pù ẹ̀ bẹ̀rẹ̀ sẹ́ni. Ìdí tiẹ̀ ìmọ́lẹ̀. Ìdí rẹ̀ ìmọ́lẹ̀ sẹ́. Yóò lọ ṣọ́ọ̀bù rẹ̀, yóò ṣe fún mi. Ẹ máa rọra ń bẹ̀ wọ́n, ẹ wo stẹ́ẹ̀pù. Lákùn bọ̀. Ẹ má bọ̀.
Bàbá ìyá ìjìlọ́yọ̀ náà ni a wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé àwọn ilé ìjọ bàbá wa ẹ lọ lẹ́yìn kéré gan. Ọ̀gá jẹ́ lọ lẹ́yìn lọ. Ojú tó lè ga tó ní ráńdì wọn náà bọ̀ tó ní ìkẹta. Ojú tó lè ga tó ní ráńdì. Ẹbẹ̀ tí àwọn wá wọlé ó fẹ̀. Bàbá lọ ṣe àfihàn tí òkè àrẹ̀mọ bí wọ́n ṣe ṣe náà ní lókè àrẹ̀mọ. Ìgbẹ́jọ́ là ń pè é. Ok, ìgbẹ́jọ́ ní ìbáyìí. A sì ń padà bọ̀ ní ìgbẹ́jọ́.
Bàbá ìyájà àkọ́kọ́ tẹ̀lá kọ̀kílágbọ̀n kábàárì wọn ni.
Tí bàbá sọ fún wa ni pé ojú orí bàbá wa
ta lọ kọ̀kílágbọ̀n tó jẹ́ bàbá àkọ́kọ́.
Tí wọ́n bá bàbá wa Aláàfin àti bàbá Ojú orí wọn ni.
Ayò. Ojú orí wọn nù. Gbogbo bẹ̀ náà ni Aláàfin òde. Eléyìí sì mọ́.
Ọ̀nà tó lè jùlọ kó tó ni.
Ẹ̀yà ẹ̀já wo àwọn eléyìí. Ẹ ṣe, ẹ ṣe bàbá.
Àwa tí a bá láǹfààní láti débì, a mọ̀ pé ilé ìṣẹ̀ǹbáyé pátápátá gbà lọ́jọ́ sì ti lọ lórí rẹ̀ ìní ibi tí a wà yìí tó ṣe pé tá a bá wò yóò ti máa súnmọ́ 102 ọdún. Tó tá a bá wò bàbá wa ní ìtúní.
Bẹ́ẹ̀ni, tíjú ikú.
Ṣèjú okú.
Tíjú ikú, tíjú ikú, tíjú ikú, tíjú ikú. So.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.